Ẹ mọ̀ kálẹ̀, ẹ mọ̀ ká sàn. Bó o ní ṣe lè dá sọ̀dẹ́dùn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan àbí mo post text kan ń pọ̀ yẹ ká reset brain wa. Kàkà káwọn èèyàn kan kí wọ́n lu ọpọlọ àti làákàyè. Èébú ni wọ́n ń bú, èpè ni wọ́n ń ṣẹ́. Ó yẹ ká reset brain wa, ká dá brain wa padà sí factory setting. Ọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀ tipẹ́ tó yẹ ká ti sọ̀rọ̀ lé lórí. Fẹ́yìn tẹ́ bá láǹfààní àti máa bá mi bọ̀ tipẹ́tipẹ́, ẹ máa rántí pé láti bíi 2019 ńlá ti sọ̀rọ̀ nípa ẹ̀sìn versus ìwé mímọ́ nígbà yẹn àti bá dórí part 7. Yes, now kò bá ti mọ́ wáyé, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, ìjà ẹ̀sìn tí ń lọ káàkiri ilẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí ńlọ́fà tá a fi wò pé tá a bá ní ká kọ aṣọ sí wèrè lọ́rùn, yóò lọ aṣọ gbó. Bàbá ní ká kéde dìrín ó sòkú ìyá ẹ̀ bó ṣe wù ú, òórùn ò ní jẹ́ kára lé ó sinmi. The earlier the better tá a bá sọ sí i, the earlier the better tá a bá dá sí i. Now, ń bọ̀. Now, the earlier the better tá a bá sọ nípa ẹ̀, because gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, if care is not taken, ibi tí ẹ̀sìn máa bá wa dé nílẹ̀ Yorùbá, agbára wo ní ká. À ń tá bá wo dáadáa sẹ́yìn sẹ́yìn, kò sí ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá. A kì í sábà bára wa jà lórí ẹ̀sìn, a kì í ṣàríyànjiyàn tó máa dìjà lórí ẹ̀sìn. Gbogbo wa gbà fúnra wa, Christian, Mùsùlùmí, alábàáláyé, àtẹni tí ò sin nǹkan kan, because ní gbogbo orílẹ̀-èdè lẹni tí ò sin nǹkan kan wà, ní gbogbo orílẹ̀-èdè ní alábàáláyé wà. Gbogbo orílẹ̀-èdè, ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè náà ti ní Christian àti Muslim. Kò sí bó ti wò kí orílẹ̀-èdè kan jẹ́ Muslim countries tó, ó máa ní Christian níbẹ̀. Kò sí bó ti wò kí orílẹ̀-èdè kan jẹ́ Christian countries tó, ó máa ní Muslim country. Now, lórílẹ̀-èdè Nàìjíríà, reverse is the case. Ká tiẹ̀ mẹ́nu kò lórí ti ká má sọ̀rọ̀ nípa ti tó ń ṣẹlẹ̀ nílọrin, lórí nǹkan tí mo ṣe lórí ọ̀rọ̀ Ìlọrin àti àwọn ọmọ UNAB tí wọ́n lo hijab àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi àwọn èèyàn ló pè mí, oríṣiríṣi àwọn èèyàn ló sọ̀rọ̀, oríṣiríṣi àwọn èèyàn ló fi ẹ̀rúnú hàn. Àwọn kan sọ pé nǹkan tí mi ò mọ̀ ni mò ń sọ nípa ẹ̀. Àwọn kan sọ wípé ẹ̀sìn kan, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn kan. Well, to the best of my knowledge, kì í ṣe pé ẹ̀sìn ọ̀dà, ẹ̀sìn dáa. A máa sọ advantage ẹ̀sìn tó bá tásìkò, ṣùgbọ́n can I tell you categorically the majority nǹkan tí ẹ̀sìn mú wá fún wa tàbí tí ẹ̀sìn portray ní ò real. Majority ẹ̀ ló jẹ́ fallacy, majority ẹ̀ ní ò nítumọ̀, majority ẹ̀ ló gba àronú jinlẹ̀. Ṣùgbọ́n torí pé wò ò lè ronú jinlẹ̀, èmi ò lè ronú jinlẹ̀, ó jẹ́ ká gba àwọn nǹkan yẹn, ó jẹ́ ká gbà á mọ́ra. Now, a máa sọ̀rọ̀ nípa ìṣẹ̀dáyé, bílẹ̀ ayé ti ṣẹ̀, ṣùgbọ́n ó máa bá Christian wí, á bá Muslim wí, because Muslim náà nígbàgbọ́ wípé Ọlọ́run dá Ádámù, Adam àti Eve. Ọlọ́run dá Ádámù àti Éfà. Wọ́n á ní bàbá àwọn, bàbá ńlá bàbá àwọn Ádámù, ìyá ńlá ìyá àwọn Éfà. Débi pé Muslim sọmọ ní Ádámù, Christian sọmọ ní Adam àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, lélẹ̀ tó túmọ̀ sí pé àwọn méjèèjì ni wọ́n nígbàgbọ́ nínú orúkọ yẹn àti pé Ọlọ́run dá Ádámù àti Éfà. Èmi Àkàndá wá ní kò rí bẹ́ẹ̀, ń pé kò sí Ádámù àti Éfà kankan níbìkan. Tó bá jẹ́ pé Ádámù àti Éfà wà, dájúdájú Ọlọ́run dá Ádámù àti Éfà sí Saudi Arabia, Ádámọ̀ àti Éfà sí Israel, Ádámọ̀ àti Éfà sílẹ̀ Yorùbá, Ádámọ̀ àti Éfà sílẹ̀ Yíbò, Ádámọ̀ àti Éfà sílẹ̀ Haúsá, Ádámọ̀ àti Éfà sí Fúlàní, Ádámọ̀ àti Éfà sí Niger Delta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí ni wípé ìyá àti bàbá tó bí wa, wọn ò fi ibì kankan bára mu. Now, ẹ já padà sí ìgbà ìwáṣẹ̀ nílànà ti Yorùbá. Àwọn kan máa ń sọ̀rọ̀ kan wípé Odùduwà tẹ̀wọ̀n rọ̀ wá sílé ayé. Àwọn èèyàn tó ponú dáadáa ni, àwọn amokun mẹ́kọ̀ọ́, àwọn tí ò ní rònú, àwọn tí ò láròjinlẹ̀. Sorry o, and with due respect to gbogbo ọmọ Ilé Ifẹ̀ tí mo nígbàgbọ́ wípé lẹ́yìn eléyìí, àwọn kankan máa reset brain wa, àwọn èèyàn kọ̀ọ̀kan máa kó ní gbèkùn. Yes, because àwọn kan bẹ nígbèkùn àfa, àwọn kan bẹ nígbèkùn pásọ, àwọn kan bẹ nígbèkùn wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A máa reset brain wa. Now, wọ́n nígbàgbọ́ wípé Odùduwà tẹ̀wọ̀n rọ̀ látọ̀run. Bí wọ́n ṣe sọ̀tàn yẹn fún wa, wọ́n ní ìgbà tó Odùduwà ń bọ̀ nílé ayé, Ọlọ́run gbé igbá erùpẹ̀, adìyẹ lẹ́sẹ̀ márùn-ún, ó gbé tẹ̀wọ̀n rọ̀ wá sílé ayé, pé ìgbà tó délé ayé, ilé ayé jẹ́ kìkìdá omi. Wọ́n dẹ̀ sọ̀tàn yẹn fún wọn náà, ìwọ náà dẹ̀ gbàgbọ́, ìwọ náà dẹ̀ tún bá wọn pa. Now, ilé ayé jẹ́ kìkìdá omi. Ńgbà tó Odùduwà wá dé, ó kù díẹ̀ kó fẹsẹ̀ tẹ orí omi, ó wá da erùpẹ̀ tó wà nínú igbá ọwọ́ ẹ̀, ó dà sórí omi. Ó wá mú adìẹ lẹ́sẹ̀ márùn-ún, ó fi sórí ẹ̀. Ìyẹn wá bẹ̀rẹ̀ sí ní tan yẹ̀pẹ̀ yẹn sọ́tún, ó wá ń tàn sósì, ó wá ń tàn sọ́tún, ó wá ń tàn sósì. Ìgbà tó wá yá, Odùduwà á béèrè pé bóò ni náà, wá béèrè lọ́wọ́ Odùduwà, àwọn irúnmọlẹ̀ tó kú wá béèrè lọ́wọ́ Odùduwà pé bóò ni. Ó wá ní ilẹ̀ yẹn ti fẹ̀, ilẹ̀ yẹn fẹ̀, ilẹ̀ ọ̀hún fẹ̀, ni wọ́n fi ń pe Ilé Ifẹ̀ ní Ilé Ifẹ̀, pé ilẹ̀ tó fẹ̀ ni wọ́n sọ di Ilé Ifẹ̀. Àwọn kan tiẹ̀ fún wa ní fàbú kan gbà kan, wọ́n ní wọ́n rí ọkọ̀ Noah níbì kan nífẹ̀ẹ́, so ló máa ń jẹ jáde nínú orin ilẹ̀ Ifẹ̀. Ilé Ifẹ̀ ní orírun ayé, ìlú Oòduà bàbá Yorùbá, Èdùmàrè tó dá wá sí Ifẹ̀ kó má sì bàfẹ́ jẹ́ mọ́ wa lórí, Olúwa kó máa ràn wá sí i. Ọ̀rànfẹ̀ onílé iná, Oòduà àwẹ̀ rírí jágún, 401 irúnmọlẹ̀, ẹgbẹ́fẹ́ lékè ìṣòro gbogbo. Ifẹ̀ òye, ẹjígìrì ẹjígìrì kẹ́gbẹ́ Ifẹ̀ ga, olórí ayé nífẹ̀ẹ́ òye, kámúra láti tẹ̀síwájú. Ọ̀rànfẹ̀ onílé iná, Oòduà àwẹ̀ rírí jágun, 401 irúnmọlẹ̀, ẹgbẹ́fẹ́ lékè ìṣòro gbogbo. Wọ́n nílé Ifẹ̀ lójúmọ́ ti mọ́ wálé ayé. Wọ́n náà dẹ̀ gbàgbọ́ bẹ́ẹ̀, torí pé ò ní rònú, torí pé ọgọ̀ díẹ̀, because to the best of my knowledge, ìgbà tẹ́mi wò ó dáadáa, tí mo wádìí dáadáa, tí mo ṣe research dáadáa, mo rí wípé Haúsá ò kúrò nílé Ifẹ̀, Yíbò ò kúrò nílé Ifẹ̀, Niger Delta ò kúrò nílé Ifẹ̀. Àwọn ará Kútọ́nù, Ègùn Ànùmí, Ilé Ifẹ̀ kọ́ wọ́n ti lọ. China ò kúrò nífẹ̀, Japan ò kúrò nífẹ̀, Amẹ́ríkà ò kúrò nífẹ̀, UK ò kúrò nífẹ̀. Kò sí ẹni tó bá wa gbà á gbọ́ bẹ́ẹ̀ wípé Ilé Ifẹ̀ làwọn ti lọ. Lílè tó túmọ̀ sí wípé kò yẹ ká máa parú ìtàn bẹ́ẹ̀, torí pé a ti fail woefully. Ilé Ifẹ̀ kọ́ ni orírun ayé, but a lè pe Ilé Ifẹ̀ ní orírun ilẹ̀ Yorùbá, wípé ibi tí ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ ní Ilé Ifẹ̀. That makes sense. Ìyẹn dùn sọ wípé ok, Ilé Ifẹ̀ ní orírun Yorùbá. A máa sọ̀rọ̀ débẹ̀ nígbà tó bá tó time, ṣùgbọ́n a fẹ́ sọ̀rọ̀ nípa Ádámù àti Éfà tí wọ́n gbàgbọ́ pọ́ jẹ́ bàbá ńlá bàbá ìyá rẹ̀. Now and again, Garden of Eden. Mo béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, "Do you believe in Garden of Eden?" Ẹlòmíà ní òun ò bá gbàgbọ́ nípa ẹ̀, ṣùgbọ́n Bíbélì ló sọ. Náà mo wá padà sọ fún àwọn èèyàn kan wípé tó bá jẹ́ Bíbélì, ọdún wo ni Bíbélì dé? Ìgbà wo ni ilé ayé ti bẹ̀rẹ̀? Because àwọn àkókò kan bẹ tán pè ní before the birth of Jesus Christ and after the death of Jesus Christ. Now, after death of Jesus Christ ni a wà yìí, gẹ́gẹ́ bọ́n sì sọ, lẹ́yìn ikú Jésù Olúwa wa ńlá wà yìí. Now, a dẹ̀ ti wá lò 2023 years After the death of Jesus Christ. Ilé ayé dẹ̀ ti wà years back. Wọ́n invent Bible ní 1609. Yes, 1609 ni wọ́n kọ́kọ́ gbé Bible àkọ́kọ́ jáde. Bible ẹlẹ́ẹ̀kejì, wọ́n ṣe àtúntẹ̀ rẹ̀ ní 1611, that is 1611 years after the death of Jesus Christ. Ṣe rí i pé kò relate mọ́ra wọn? Ńbẹ̀ yẹn kọ́ là ń lọ now. Bible yẹn ló wá sọ nípa ìṣẹ̀dáyé. Ká sọ pé a fẹ́ sọ̀tàn nípa 1600 years, mo nígbàgbọ́ wípé kò sí ẹni tó exist ńgbà yẹn tó sì máa exist nísìn. Oríṣiríṣi nǹkan náà sọ fún wa tá a believe pé kò lè kò rí bẹ́ẹ̀, because wọ́n jẹ́ kó yé wa wípé Ádámù pẹ́ lórí ilẹ̀ gan, ó lò more than 900 years. Kò sẹ́ni tó lè lo 900 years láyé tá a wà yìí. Irọ́ àti ẹ̀tàn pátápátá ní. Now, ìdá ayé, gbogbo wa náà la ka Bíbélì dáadáa pé Ọlọ́run dá ọgbà ìdẹ̀ra, Ọlọ́run pa àwọn màlẹ́kà pé ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Ta ló wà ń bẹ̀ ńgbà tó lọ ń sọ tí wọ́n fi fún wa nírú ìtàn bẹ́ẹ̀ tá a dẹ̀ gbàgbọ́? Ta ló wà ń bẹ̀ ńgbà tó lọ sọ wípé ẹ jẹ́ ká dá èèyàn ní àwòrán ara wa? Ṣégbà tí Ọlọ́run dá ọgbà Édẹ́nì tán, tó dá Ádámù àti Éfà, ló wá sọ fún Ádámù àti Éfà wípé bí mo ṣe pé àwọn mọ̀lẹ́kà lélẹ́yìí o, bí mo ṣe sọ fún wọn lélẹ́yìí o, wípé ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa, so that kí Ádámù àti Éfà olóríbi máa sọ fún àrọ́mọdọ́mọ wọn? Tẹ bá rántí, inú Bíbélì náà láti ka abì kan tó sọ pé Ádámù bí àwọn arẹwà obìnrin kan débi pé ojú àwọn áńgẹ́lì wọ̀ ọ́, wọ́n wá sílé ayé láti wá wọn bá wọn ṣe ìṣekúṣe nígbà yẹn. Àti ìlọ síbẹ̀ yẹn, níbi tá a wà ní dídá ayé now, pé ó nígbà tí Ọlọ́run sọ pé kí màlẹ́ ọ wà, wọ́n bẹ̀rẹ̀ sí bá wa ṣí ọjọ́. Ó nígbà tí Ọlọ́run sọ pé kí màlẹ́ ọ wà, ó nígbà tí Ọlọ́run dá ẹja nú òkun, ó nígbà tó dá ẹranko nú igbó, ó nígbà tó dá igi igbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lọ́jọ́ kẹfà ló wá pe àwọn màlẹ́kà pé ẹ wá o, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. That is the reason why we see ourselves as the image of God. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀rọ̀ ìjà kọ́ leléyìí, ọ̀rọ̀ pé èèyàn kò rẹ̀ ẹ̀sìn kan kọ́ leléyìí, ọ̀rọ̀ pé ká jọ ní àròjinlẹ̀, ká reset brain wa òun leléyìí tá à ń sọ yìí. Ẹ̀sìn dáa, ibi tí wọ́n gbé level ẹ̀sìn dé nìsín ló mú wa máa sọ gbogbo nǹkan tá à ń sọ. And well, ẹ má ti jẹ́ kí n yà kó níbi tí mo wà. Ò ní wípé now, ńgbà tó wá di ọjọ́ kẹfà, Ọlọ́run wá ní ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Ó wá dá Ádámọ̀. Ìgbà tó wá rí i pé Ádámọ̀ máa ní ìdí olùrànlọ́wọ́, wọ́n ní ó fi amọ̀ mọ Ádámọ̀, ó wá mí ẹ̀mí ìyè sí nínú. Who was there ńgbà tọ́lọ́run fi amọ̀ mọ Ádámọ̀, bó ṣe mí ẹ̀mí ìyè sí nínú? Ta ló wà ń bẹ̀ tẹ́ni yẹn fi ṣe àkọsílẹ̀ story yẹn fún wa tá a fi ń rọ láti ọdúnmọdún títí dàsìkò yìí? That is number one. Ó mí ẹ̀mí ìyè sí nínú, Ádámọ̀ wá live. Ọlọ́run ò dá Ádámọ̀ láti kékeré, kò bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ láti kónkóló, ó dàgbà ní géńdé géńdé náà lọ́lọ́run dá. Sọlọ́run wá wo wípé Ádámọ̀ yìí kò yẹ kó máa dá wà o, ó yẹ kó nẹ́ni tí ó máa ràn lọ́wọ́, ẹni tí ó máa bá múgbá, tí ó máa bá máwẹ̀, ẹni tí ó máa bá fọṣọ, tí ó máa kò tiẹ̀ tí ì sàsọ́ngbà náà, ẹni tí ó máa bá dáná oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹni tán jọ máa jẹ́ alájọsọpọ̀. Ọlọ́run wá kùn Ádámọ̀ lórun, ó wá yọ eegun kan níhà rẹ̀, Ọlọ́run wá fi mọ, ó wá fi dá Éfà. That means amọ̀ kọ́ ni Ọlọ́run fi dá Éfà. Then why are you telling us pé erùpẹ̀ ni wá, á padà sí erùpẹ̀, ńgbà tó jẹ́ pé ìkànnà àwọn parent wa ní erùpẹ̀, eegun ní kejì? And again, wọ́n máa sọ pé torí pé eegun lóbìnrin ló jẹ́ kí obìnrin ó ní agbára ju ọkùnrin lọ, ló jẹ́ kí wọ́n ní ọgbọ́n àti ètè àríkèrèkè ju ọkùnrin lọ. Again, wọ́n tún máa ń sọ wípé eegun mẹ́sàn-án ni ọkùnrin ní, méje ni tóbìnrin. Well, ẹ mọ̀jà àyà sáwọn ọbẹ̀ yẹn. Ńgbà tọ́lọ́run wá dá àwọn méjèèjì, géńdé lọ́lọ́run dá wọn. Ọlọ́run wá ní tó ẹ wọnú ọgbà yìí dáadáa o, àwọn gbogbo igi tó wà níbí ẹ lè jẹ, àwọn èso tó wà níbí ẹ lè jẹ, àwọn ewébẹ̀ tí ń bẹ níbí ẹ lè jẹ, ṣùgbọ́n ẹ wá wo ẹyọ kan yìí, ẹ gbọ́dọ̀ débẹ̀. Now, wọ́n ti wá pa òfin yẹn mọ́ tipẹ́tipẹ́. Ẹ kẹ́nìkan ẹ má ti pè mí nìsín, ẹ máa dá sí o, ẹ máa dá sí, but mò ń bọ̀. Èmi náà mo ní kẹ́ pè mí. Ok, ẹ ń bọ̀. Hello sir.
Ìyá, ẹ fẹ́ dá sí ètò àbẹ́fẹ́ pè mí?
Àfẹ́dáṣètò ni o.
Ó yá, ó yá, ẹ jẹ́ àjọmọ̀ wọ̀ ọ́. Ṣé ẹ̀yin náà ẹ gbàgbọ́ nípa ọgbà Édẹ́nì?
Mo gbàgbọ́ nípa ẹ̀ dáadáa.
Ìyá, ẹ ṣàlàyé díẹ̀ ní ṣókí ìdí tẹ́ fi gbàgbọ́ nípa ẹ̀.
Because mo gbàgbọ́ nínú Bíbélì. And tí n bá ti gbàgbọ́ nínú Bíbélì, gbogbo ohun tí Bíbélì sọ náà ni màá gbàgbọ́.
All right, sir.
Yeah.
God bless you.
And a lot of people tó ń ti ṣe research, tó ń fẹ́ dispute Bíbélì, they find out pé gbogbo ibi tí Bíbélì dárúkọ, gbogbo bẹ́ẹ̀ ló exist as of today.
Hello? Hello, sir.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín.
Gbogbo ibi tí Bíbélì dárúkọ, gbogbo ẹ̀ ló exist as of today. And Garden of Eden tẹ dárúkọ yẹn sìn, ó wà ní Armenia. So which is a state, which is a country in Eastern Europe. So gbogbo ibi tí Bíbélì dárúkọ, gbogbo ẹ̀ ló exist, and gbogbo orúkọ tí Bíbélì dárúkọ, gbogbo ẹ̀ làwọn archaeology ti find out, they find out that they all exist.
Hello, sir.
And above all, the impact of Bible ní life tèmi as a person, I cannot ẹ mọ̀ pé ọ̀tọ̀ ní kí kan preach Bible fún ẹ, ọ̀tọ̀ ní kí wọn náà ní personal experience. Yeah, so and bóyá mo ti sọ story mi fún yín rí, my name is Martin Sodipo. Aha, mo dẹ̀ dàgbà lóṣòdì Máfolúkù tó yẹ pé kò sẹ́ni tó lè change
Mo fẹ́ kẹ́ brief ẹ ní mi fẹ́ ká yà kó lórí ṣe topic yẹn.
Okay, so Garden of Eden ó exist according to the Bible.
All right, sir. God bless you.
Armenia.
God bless you. Now, gẹ́gẹ́ bí nǹkan tí Mr. Martin sọ, wọ́n ní Garden of Eden ní exist according to Bible. Àwọn dẹ̀ nígbàgbọ́ nínú Bible. Then I will now send you back to the Bible. Now, Bíbélì jẹ́ inspiration àwọn èèyàn kan, a story about people and places. Kò sẹ́ni tó dispute yẹn. Gbogbo ìlú tí Bíbélì dárúkọ nínú gbogbo nǹkan tí gbogbo ìlú tí Bíbélì dárúkọ ló sì exist. Ó dárúkọ Egypt, Egypt wọ́n dárúkọ Israel, Israel wọ́n, ó dárúkọ Lebanon, Lebanon wà. Ó dárúkọ ọ̀pọ̀lọpọ̀ ìlú, wọ́n sì ń exist lélẹ̀, tó túmọ̀ sí pé ìtàn ìlú, ìtàn àwọn èèyàn ló wà nínú Bíbélì from Genesis to Revelation. Now, ẹ má jẹ́ kí n yà kúrò lórí ibi tí mo wà, a sì máa proof ẹ̀ dáadáa. Ńgbà tó náà wá sọ pé wọn gbọ́dọ̀ jẹ́, Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ pé ejò wá wá. Ẹ jẹ́ ká wo Genesis orí 3. Ó ní nínú gbogbo ẹranko ìgbẹ́ tí Ọlọ́run dá, ejò ni ó jẹ́ alárekérekè jùlọ. Ó béèrè lọ́wọ́ obìnrin náà pé, ǹjẹ́ Ọlọ́run sọ òtítọ́ pé ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ èso igi kan nínú ọgbà yìí bí? Ẹsẹ̀ 2, obìnrin náà dá ejò náà lóhùn pé àwa lè jẹ èso igi nínú ọgbà, ṣùgbọ́n ní ti èso igi tí ó wà láàrin nì ni Ọlọ́run wí pé ìwọ kò gbọ́dọ̀ jẹ, ìwọ kò sì gbọ́dọ̀ fọwọ́ kàn án kí ìwọ má bàa kú. Ẹsẹ̀ 4, nígbà náà ni ejò náà wí fún obìnrin náà pé bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin kò ní kú. Ìkarùn-ún, Ọlọ́run mọ̀ nítòótọ́ pé ọjọ́ tí ẹ bá jẹ nínú rẹ̀ ni ojú yín yóò là, tí ó sì dàbí àwọn ọlọ́run, tí ó mọ ire àti ibi. Ìkẹfà, obìnrin náà rí i pé igi náà dára fún jíjẹ, tí ó sì wuni jọjọ, ó sì fani mọ́ra fún ọgbọ́n tí yóò fúnni. Ńgbà náà ni ó mú díẹ̀ nínú èso rẹ̀ tí ó sì jẹ, ó sì fi díẹ̀ fún ọkọ rẹ̀ tí ó wà lọ́dọ̀ rẹ̀, òun náà sì jẹ. Why are we deceiving ourselves? That means Ádámọ̀ ń bẹ ní ẹ̀gbẹ́ Éfà ńgbà tí ejò fún ní tẹ́jò ń béèrè àwọn nǹkan yẹn lọ́wọ́ ẹ̀ lélẹ̀, tó túmọ̀ sí pé àwọn méjèèjì ni wọ́n jọ ń gbọ́ gbogbo nǹkan tí ejò ń sọ fún tó ń sọ fún Éfà ní Ádámọ̀ náà ń gbọ́. Ó wá fi lé lọ́wọ́ pé ókè o, èso yẹn ni yóò jẹ́ o. Ó gé díẹ̀ jẹ́ ń bẹ̀, ó fi fún ọkọ rẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́. Kì í ṣe pé Ádámọ̀ lọ sóko ọdẹ, kì í ṣe pé ó lọ sínú igbó lọ gbẹran, kì í ṣe pé ó lọ ṣàgbẹ̀ lóko, wọ́n jọ wà ń bẹ̀ ni. Now, ìkeje, lẹ́yìn náà ni ojú àwọn méjèèjì là, tí wọ́n sì mọ̀ pé ìhòòhò ni wọ́n wà. Nígbà náà ni wọ́n fi ewé igi ọ̀pọ̀tọ́ ṣe ìbora láti fi bo ìdí wọn. Lélẹ̀ tó túmọ̀ sí pé everybody ló mọ̀ wípé kò tíì sí aṣọ ńgbà ìwáṣẹ̀. Aṣọ àkọ́kọ́ tán máa kọ́kọ́ rán, òun náà ni awọ ẹran. Ńgbà táwọn òyìnbó tí wọ́n ń tọpa ilẹ̀ Áfíríkà káàkiri, tí wọ́n ń káwọn èèyàn lẹ́rú káàkiri, tí wọ́n ń discover àwọn ìlú káàkiri, discover orílẹ̀-èdè káàkiri, ìhòòhò ni wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ ìlú, wọn ò tí ì máa wọṣọ. Tẹ bá rántí dáadáa, àwọn àkókò kan wà tá a máa ń fi aṣọ gba pààrọ̀. Wọ́n máa sọ wá máa wo pé kí náà fẹ́ faṣọ pààrọ̀ yìí ṣe, because ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ ò kì í ní ìtìmọ́. Wọn á ní wọ́n ń kó lọ sáwọn ìlú tí wọ́n sì ń rìn hòhò láyé gbà yẹn tí wọ́n sì raṣọ wọ̀. Kì í ṣègbà tí amúti rẹ ti ba gbogbo ìlú jẹ́ nísìn. Now, as I was saying, Nígbà tí èmi àtẹ̀yìn ti gbọ́njú, ó di ejò mélòó tá a rí tó sọ̀rọ̀ bí èèyàn? Ta ló wà níbẹ̀ tó ṣe àkọsílẹ̀ rẹ̀ bí bó ṣe rí nìyẹn lóòótọ́? Now, ẹ jẹ́ ká wo bí ọkùnrin náà àti aya rẹ̀ gbọ́ ìró Ọlọ́run tí ń rìn nínú ọgbà. Ńgbà tí òjò wọn rọ̀ ní ìrọ̀lẹ́, wọ́n sì sá pamọ́ fún Ọlọ́run láàrin àwọn igi ọgbà náà. Ọlọ́run pe ọkùnrin náà, ó sì wí fún un pé, "Níbo ni ìwọ wà?" It can never be so. Ọlọ́run arínúròde, olùmọ̀ràn ọkàn ni. Kò lè ṣẹ̀ṣẹ̀ máa béèrè pé níbo ni anybody wà, nígbà tó yẹ pé gbogbo inú ọgbà yẹn ìmọ́lẹ̀ ni fún un, kò síbi tó sókò, kò sí ń bẹ̀. Okay, are you telling us pé a lè sá pamọ́ síbì kan tá a bá ṣe Ọlọ́run kọ́ ló mọ́ bá a rí wa? Why are you feeling yourself? Okay, ọkùnrin náà sì wí pé, "Èmi gbọ́ ohùn rẹ nínú ọgbà, ẹ̀rù sì bà mí, nítorí pé mo wà níhòòhò, èmi sì fi ara pamọ́." Ọlọ́run tó rí òpin síwájú ìbẹ̀rẹ̀ ni, ó mọ gbogbo nǹkan. Now, Ọlọ́run sì wí pé, Ta ló sọ fún ìwọ pé o wà ní ìhòòhò? Mo ti pàṣẹ fún ọ láti má ṣe jẹ nínú èso igi nì, tàbí ìwọ ti jẹ nínú rẹ̀ ni?" Àbá Ọlọ́run ti gbọ́dọ̀ mọ̀ wípé wọ́n jẹ nínú èso yẹn. So Ọlọ́run ní láti béèrè question, and who are they? Who are they láti béèrè lọ́wọ́ Ọlọ́run, láti máa argue pẹ̀lú Ọlọ́run, máa sọ̀rọ̀ fọlọ́run, máa bọ́lọ́run jiyàn pé obìnrin tí wọ́n fún mi ló fún mi jẹ? Oh, ok, ọkùnrin náà dáhùn ní, "Obìnrin tí ìwọ fún mi, òní ó fún mi jẹ nínú èso igi náà, èmi sì jẹ." That means dídìrín ni ọ́. Ntẹ́nibọ́dì bá sọ pé kò ṣe ló ń ṣe. N ló fi jẹ́ pé ìgbà tí wọ́n mú ẹ̀sìn wá, àti Christianity àti Islamic religion, ìgbà tí wọ́n mú wá, àwọn òbí wa ò lè argue pẹ̀lú àwọn òyìnbó tó mú wá. Wọn ò lè béèrè lọ́wọ́ wọn. Gbogbo tí wọ́n sọ fún wọn pátápátá, wọ́n gbàgbọ́, torí pé wọ́n fẹ́ nǹkan ọ̀làjú. Lóòótọ́, tá bá wò dáadáa, kò sẹ́sìn ẹ̀sìn méjèèjì ló dáa, ṣùgbọ́n kì í ṣe tọ́lọ́run. Ọlọ́run kọ́ ló fún alẹ́sìn kankan wípé ká máa sìn. Now, ẹ jẹ́ á proof nǹkan tá à ń proof. Ádámù àti Éfà, wọ́n wá bímọ. Wọ́n bí Cain. Wọ́n kọ́kọ́ bí Cain. Now, ń bọ̀, ẹ já wo orí 4 ìwé Genesis. Wọ́n ní ọkùnrin náà bá aya rẹ̀ lò pọ̀, aya rẹ̀ sì lóyún, ó sì bí Kéènì. Ó wí pé, "Èmi ti ní ọmọkùnrin kan pẹ̀lú." Yẹ̀pẹ̀ làwọn méjèèjì, ṣùgbọ́n wọ́n mọ̀ wípé ìdàpọ̀ máa ń wà láti multiply. Ok, èmi ti ní ọmọkùnrin kan pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run. Ẹsẹ̀ kejì, ó tún bí ọmọ kejì, Ébẹ́lì, àbúrò Kéènì. Ébẹ́lì sì di olùṣọ́ àgùntàn, Kéènì sì ń ṣe àgbẹ̀. Ìkẹta, ńgbà tí ó ṣe, Kéènì mú díẹ̀ nínú àwọn èso oko rẹ̀ láti fi tọrẹ fún Ọlọ́run. Ẹsẹ̀ kẹrin, Ébẹ́lì sì mú àkọ́bí ẹran ọ̀sìn rẹ̀ àti ọ̀rá wọn bákan náà. Ọlọ́run sì gba ọrẹ Ébẹ́lì. God can never do that. Ọlọ́run ò lè ní ọmọ méjì, kọ́yàn kan láàyò, kọ́yàn kan ń pọ̀sìn, kọ́lọ́ ń gba ọrẹ nìkan, kọ́kọ́ ọrẹ nìkan. Ṣe ń tọ́lọ́run sọ fún wa ni pé iṣẹ́ àgbẹ̀ ọ̀dà, wípé nǹkan rí oko láti fi tọrẹ fún Ọlọ́run, láti fi ṣèrúbọ fọlọ́run, láti fi fẹ̀mí ìmoore hàn sọ́lọ́run, ọbàd, wípé ẹran ọ̀sìn nìkan lọ́lọ́run máa ń gbà ní nǹkan ọrẹ? Ṣé nǹkan tọ́lọ́run sọ fún wa ni wípé ẹran ọ̀sìn nìkan ló dáa láti máa sìn, iṣẹ́ àgbẹ̀ ọ̀dà? Á rí i pé kò lè wáyé. Now, ìkarùn-ún, kò gba ọrẹ Kéènì, èyí sì bí Kéènì nínú, ó sì banújẹ́. Ọlọ́run béèrè lọ́wọ́ Kéènì pé, "Èyí ṣe tí ìwọ fi ń bínú tí ó banújẹ́?" Ẹ máa rí i pé àgbélẹ̀rọ ìtàn ni ó wà nínú Bíbélì. Àwọn èèyàn ló kọ, inspiration dẹ̀ ni wọ́n fi kọ. Now, ìkeje, bí inú rẹ bá dára, ǹjẹ́ kò yẹ kí o gbé orí sókè? Ṣùgbọ́n bí inú rẹ kò bá dára, ǹjẹ́ kìí ṣe ẹ̀ṣẹ̀ ni ó wà lẹ́nu ọ̀nà rẹ, bí ẹranko tí ebi ń pa, tí ó fẹ́ pa ọ́, tí ìwọ gbọ́dọ̀ borí rẹ̀? Ẹsẹ̀ kẹjọ, Kéènì wí fún àbúrò rẹ̀ Ébẹ́lì pé, "Jẹ́ kí á jáde." Ńgbà tí wọ́n wà ní gbangba oko, Kéènì mú àbúrò rẹ̀ Ébẹ́lì, ó sì pa á. Ẹsẹ̀ kẹsàn-án, Ọlọ́run béèrè lọ́wọ́ Kéènì pé, "Àbúrò rẹ̀ Ébẹ́lì dà?" Àwọn ọ̀rọ̀ yẹn wrong láti máa sọ pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń béèrè nǹkan lọ́wọ́ èèyàn. That is very, very wrong, very, very wrong. Ọlọ́run mọ gbogbo nǹkan. Òun náà ó dáhùn pé, "Èmi ò mọ̀ o, tàbí èmi ni olùṣọ́ arákùnrin mi ni?" Can anybody argue with God like that? Kẹ́nìkan máa lo akọ bẹ́ẹ̀ yẹn fún Ọlọ́run? Ṣé mi ló fẹ́ kí n máa sọ ni? Ṣé mi ni gardener? Èmi ni security ẹ̀ ni? Now, ẹsẹ̀ kẹwàá, Ọlọ́run wípé, "Kí ni ìwọ ṣe yìí? Gbọ́ ohùn ẹ̀jẹ̀ arákùnrin rẹ tó ń ké pè mí láti inú ilẹ̀. Ìkọkànlá, ègbé ni fún ọ, kí ìwọ sì sá kúrò lórí ilẹ̀ tí ó mu ẹ̀jẹ̀ arákùnrin rẹ láti ọwọ́ rẹ.
14, ńgbà tí ìwọ bá kọ́ ilé, tí ìwọ bá kọ́ ilẹ̀, kò ní so èso fún ọmọ. Ìsáǹsá àti alárìnkiri ni ìwọ máa ṣe lórí ilẹ̀ ayé. Ńgbà náà ní Kéènì wí fún Ọlọ́run pé ìjìyà mi ju ohun tí mo lè faradà. Kẹ́nìkan against Ọlọ́run, kó sọ fọ́lọ́run wípé ìjìyà ẹ̀ṣẹ̀ tó fún mi o, ó kọjá tí mo lè faradà o. Tí ò bá wá faradà, kóòtù ló fẹ́ gbọ́ lọ́n lọ? Why are we deceiving ourselves? Irọ́ àtẹ̀tàn pátápátá ni gbogbo ẹ̀. Ńgbà náà ní Kéènì, ok, 14, wò ó, ìwọ ti lé mi kúrò lórí ilẹ̀ lónìí, èmi gbọ́dọ̀ sápamọ́ fún ọ láti di ìsáǹsá àti alárìnkiri lórí ilẹ̀ ayé. Ẹni tí ó bá sì rí mi yóò pa mí. Bó ló ṣe mọ̀ pé èèyàn kan pa òun? First question. Number two, ta ló máa rí tó máa pa? Sáwọn ọmọ tí yẹ ẹsẹ̀sẹ̀ fẹ́ bí ni, àbí Kéènì tó jẹ́ àbúrò rẹ̀ tó ti kú, àbí bàbá tàbí yẹ̀ náà máa bá pàdé? Ìyẹn ti fi hàn ọ́ wípé lẹ́yìn Adam àti Éfà, tó bá jẹ́ pé wọ́n exist, àwọn èèyàn kan ti wà nílé ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyẹn ò tí ì dá olójú àbí? Ìyẹn ò tí ì tẹ́ lọ́rùn tó àbí? Ìyẹn ò tí ì fìdí ọ̀rọ̀ mi múlẹ̀ tó àbí? Ok, ó dára. Nígbà náà ni Ọlọ́run wí, bí ẹnìkan bá pa Kéènì, a ó gbẹ̀san lẹ́ẹ̀mejì lára ẹni náà. Nígbà náà lọ́lọ́run fi àmì sí Kéènì lára kí ẹnikẹ́ni tí ó bá rí mọ̀ bá ṣe pa. First question, does it mean wípé Ọlọ́run gba ìpànìyàn gbọ́? Ọlọ́run fọwọ́ sí ìpànìyàn? Ọlọ́run ò ní ẹ̀ṣẹ̀, Ọlọ́run ò ní ìjìyà fún ẹ̀ṣẹ̀ ìpànìyàn, because Kéènì pa Ébẹ́lì. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹnikẹ́ni tó bá fi idà pani yóò ti pa idà ṣubú. Now, Kéènì wá pa Ébẹ́lì, ó wá ní ìbẹ̀rù nínú ọkàn rẹ̀ wípé ah, kó má jẹ́ pé wọ́n máa pa òun náà ni. Bó tiẹ̀ jẹ́ pé àti ìjọ fìdí ẹ̀ múlẹ̀, ta ló ní lọ́kàn pé ó máa pa? Àwọn wo ló wà níbi kan tó fẹ́ pa? Because òun àti àbúrò ẹ̀ nìkan ni ìyá wọn bí. Lẹ́yìn ikú Abel nìyá wọn ṣẹ̀ṣẹ̀ lóyún mi tó bí Seth. Now, and before then, gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Now, wípé Ọlọ́run wá fi àmì sí Kéènì lára pé anybody tó bá rí kí wọ́n má bàa pa. That means Ọlọ́run encourage ìpànìyàn nìyẹn, which God can never do. Ọlọ́run ò ní encourage ìpànìyàn. And Ọlọ́run tá à ń bá sọ̀rọ̀, tá à ń sọ nípa èyí, kò sẹ́ni tó lè interact pẹ̀lú Ọlọ́run directly, eye to eye, mouth to ear, because látìgbà tèmi àtẹ̀yìn ti gbọ́njú, tó bá rẹ́ nìkan tó gbójú sókè tó ní "God has just spoken to me," irọ́ ní pa, ẹ̀tàn ló wà ń bẹ̀. Now, so kẹ́nìkan kan má ṣe pa. 16, nígbà náà ní Kéènì kúrò níwájú Ọlọ́run, tí ó sì tẹ ìlú Nọ́ọ̀dì dó ní apá ìlà oòrùn Édẹ́nì. Ìlú ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, Nọ́ọ̀dì. That means after Eden, ìlú kan tó ti wà nìyẹn. Ó wá lọ tẹ̀lú yẹn dó. Máa gbọ́ o, ó rí i pé wọ́n ṣọ̀tì àwọn sórí yẹn. 17, Kéènì sì bá aya rẹ̀ lò pọ̀. You hear me very well now? Kéènì sì bá aya rẹ̀ lò pọ̀. Ta ló bí aya rẹ̀ tó bá lò pọ̀? Ńbo nìyẹn ti wá? Ó sì bí Énọ́ọ̀kù. Kéènì sì dá ìlú kan sílẹ̀ tí ó fún ní orúkọ ọmọ rẹ̀ Énọ́ọ̀kì. Abírádì fún Énọ́ọ̀kù. That is, Enoch náà níyàwó, ó bí Iradi. Iradi sì ni bàbá Meujaeli. Meujaeli ni bàbá Metusaeli. Metusaeli ni bàbá Lameki. Àwọn stories tó wà nínú Bíbélì lélẹ́yìí, ibi tí mo fẹ́ establish fún ọ, tí mo fẹ́ kó ronú ẹ̀ jinlẹ̀ dáadáa lé lórí. Bible exists ní 1,600 years after the death of Jesus Christ. Story tí Bíbélì wa ń sọ yìí, ó ti exist before, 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 before the birth of Jesus Christ. Bọ́n ṣe portray ẹ̀ fún wa. You need your common sense. Yeah. Not a book that was written by many authors, tó jẹ́ pé lè tó dùn tó dùn bẹ̀ ni wọ́n gé. Wọ́n gé story, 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 story ló wà ń bẹ̀ láti Genesis dé Revelation. Ìtàn Ádámù àti Éfà, Kéènì àti Ébẹ́lì, ìtàn Abrahamu, Sarah, Isaki, Jacobu, Esau dé Joseph àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Stories. Are you getting me? And you are calling Bible ìwé mímọ́. The same thing as Quran. Reality ò ní pé kí Islamic religion tó bẹ̀rẹ̀, that was during Muhammad time.
Christianity bẹ̀rẹ̀ far, far back after the death of Jesus Christ. Why do you now want to kill yourself because of religion? Why tó fi nígbàgbọ́ wípé ẹ̀sìn kan ló pé, ìkan ni ò pé, ẹ̀sìn kan ló dáa, ìkan ni ò dáa, ẹ̀sìn kan ló tọ̀nà, ìkan ni ò tọ̀nà, ẹ̀sìn kan lọ́lọ́run gbà, ìkan lọ́lọ́run ò gbà? Why? Why do you want to kill yourself? Are you getting me now? Ẹ̀sìn tá a fẹ́ para wa lé lórí yìí, wọ́n invent ẹ̀ ni. Gbogbo ẹ̀ ni mo máa proof fún ọ. Wọ́n invent ẹ̀ ni. Nígbà tí ò work ni wọ́n gbé lọ bá Ọlọ́run. Wọ́n sọ pé Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé. You only need your common sense. Now let me ask you, tó bá mọ̀, tó bá rò pé ò ní ìdí common sense ẹ̀, látijọ́ tó ti ń lọ sí night vigil, kí ló change nínú life ẹ̀? Látọjọ́ tó ti ń kí jímọ̀, tó ti ń lọ àsàlátù, kí ló change nínú life ẹ̀? You need your common sense to find something better to do. Lọ́wọ́ àwọn ìlú tó invent nǹkan, lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n invent nǹkan, they were not religious. Wọ́n ń ṣe Christian, majority wọn ò kí ń ṣe mùsùlùmí. Now, àwọn Muslim ló ń get it twisted jù. Àwọn ni wọ́n gbé ẹ̀sìn yẹn lérí jù. Àwọn Christian kan náà gbà lágbàsódì o. Problem tí mo ní pẹ̀lú Muslim ni wípé, àkọ́kọ́, àwọn ni wọ́n ń pè àwọn kan lélẹ́gún, àwọn kan náà ń pa àwọn kan lólòsà, àwọn kan náà ń pa àwọn kan lẹ́lẹ́bọ. Ṣùgbọ́n ẹ lọ wọnú eégún dáadáa, ẹ wo ẹni tí ń gbé eégún jù, ẹ máa rí pé Muslim ló pọ̀ jù ń bẹ̀. Tẹ́ ẹ bá rí Yusuf, ẹ máa rí Tájù. Tàbí kí n sọ pé 80 to 85% wọn Muslim ni o. Ẹ lọ béèrè dáadáa nínú àwọn tí ń gbé eégún, tí ń sọ̀rọ̀, tí ń bọ̀gún, especially àwọn tí ń gbé eégún tí wọ́n bìlì pẹ́ nìkan kò ní rí wọn. Wọ́n lọ mosque o, ṣùgbọ́n wọn ò gbé eégún. Ẹ lọ wò dáadáa. Now, n ti ń ṣẹlẹ̀ nílọrin, táwọn èèyàn ń gbà sódì, tán ń bùyàn lẹ́yìn, sọ̀rọ̀ àlùfànṣá sí èèyàn lẹ́yìn, ó máa tàn mọ́lẹ̀ sí many things. Ó máa gbaṣẹ́ lọ́wọ́ àwọn àfáà tó pọ̀. Ó máa jẹ́ káwọn àfáà ọ̀lọ́ wáṣẹ́ ṣe nǹkan. Láyé àtijọ́, àwọn àfáà náà nígbàgbọ́ wípé ọ̀run lèrè àfáà wà, ṣùgbọ́n nísìnyí àwọn náà ti ń ta kàngbọ́n pẹ̀lú àwọn Christian. Àwọn náà jẹ ọ̀rọ̀ láyé ìníṣẹ́, àwọn náà fẹ́ gun mọ́tò ńlá ní láyé iṣẹ́, àwọn gan fẹ́ gbélé ńlá ní láyé iṣẹ́. Àwọn náà ti ń bá Christian dojú ọ̀nà. Wọ́n ti ń bá Christian ṣe sọ òru, wọ́n ti ń bá Christian ṣe ìsìn Sunday. Are you telling us pé bánàbì Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe kọ́ ilẹ̀ ṣe ń ṣeun, ṣé bó ṣe gbé kalẹ̀ nìyẹn? Ṣé nínú ìgbà tánàbì gbé kalẹ̀, ó sọ wípé kẹ́ ẹ mọ́ torí kán mọ́ bá gbọ́mọ yín, kẹ́ ẹ mọ́ ṣèsìn níjọ́ Sunday? Because ẹ bá béèrè lọ́wọ́ àwọn tó ń ṣèsìn níjọ́ Sunday, especially NASFAT, wọ́n máa nítorí pé àwọn ọmọ àwọn ń convert sí Christianity ńlọ jẹ́ káwọn náà gbé ẹ̀sìn níjọ́ Sunday kalẹ̀, torí pé àwọn ọmọ àwọn máa ń tẹ̀lé àwọn Christian lọ sí vigil ńlọ jẹ́ káwọn gbé àwọn àsálátù, àwọn tajud, àwọn nǹkan nǹkan lóru kalẹ̀ láti tẹ̀lé àwọn ọmọ wọn mọ́lé. That means àwọn ọmọ yìí ò nígbàgbọ́ nínú nǹkan tẹ́ ń sìn nìyẹn. Àwọn ọmọ yìí gbọ́dọ̀ thrill, wọ́n gbọ́dọ̀ wà amazed pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe, inú wọn gbọ́dọ̀ dùn láti gbà á. Tán bá wà lọ gbẹ̀sìn míì, ó ti túmọ̀ sí pé wọn à ní interest ń bẹ̀, wọ́n kàn ń fagídí ṣe nǹkan tẹ́ ń ṣe ni. Wọ́n ń fagídí preach gospel. Do it right, make it right, ṣe nǹkan tó tọ́, ṣe nǹkan tó yẹ, then ó máa wá amaze àwọn èèyàn láti gbà lọ́wọ́ ẹ̀. Oríṣiríṣi nǹkan lẹ́ ń ṣe tó jẹ́ pé Christian ló ń ṣe, ṣùgbọ́n Muslim ti torí competition láti compete pẹ̀lú Christian. Nǹkan tí ò kàn tí possible fún yín nìsín ni pé ẹ̀ tí ra jet ní Nàìjíríà nísìnyí. Mi ò rò pa tí ìlàáfà tó ra jet. Àwọn náà ní lọ́kàn wọn àmọ́ bọ́n ṣe fẹ́ raise owó fún ni, because àwọn Christian ní many areas láti contribute owó, láti gbowó jọ. Muslim ò tí ì ní. O lè sọ pé kí n wá yan sàkáàtì nísìnyí, kí n sọ pé kí n fi plane yan sàkáàtì. O lè sọ pé o ṣe orí fún mi nísìnyí, kó ní kí n wá fi plane san fún ọ. Mo lè fún àáfàá mi ní mọ́tò. Àní tán pè láàfáà kì í ṣe iṣẹ́, kò yẹ kẹ́ ẹ sọ di iṣẹ́. That is reality. Ní tán pè ní pásítọ̀, olùṣọ́ àgùntàn, kò yẹ kẹ́ ẹ sọ di iṣẹ́. Ìgbàgbọ́ tí ò níṣẹ́, òkú ní ṣe bẹ́ẹ̀ kánú Bíbélì. Oríṣiríṣi nǹkan ló jẹ́ kí n gbà wípé lóòótọ́ lẹ̀sìn ò nítumọ̀. Ẹ̀sìn da, ẹ̀sìn guide wa, a máa sọ benefit ẹ̀sìn, but there is nothing concerned God about religion. Religion kọ́ ló máa jẹ́ kó rọrùn wọ̀. Religion kọ́ ló máa jẹ́ kó orí ṣe. Religion kọ́ ló máa jẹ́ kó bẹ́gbẹ́ pé.
N ló jẹ́ kí majority ó ń rí policy government, policy present government gẹ́gẹ́ bí òpin ayé, gẹ́gẹ́ bí ntílé ayé wọn rọ̀ mọ́. And policy government yìí tàbí rúmi tó jọ bẹ́ẹ̀, ìmọ̀ ń kọ́ èèyàn lágbára, ìmọ̀ ń fún èèyàn lọ́pọ̀lọpọ̀ ọgbọ́n, ìmọ̀ ń fún èèyàn lọ́pọ̀lọpọ̀ òye, ìmọ̀ ń fún èèyàn lọ́pọ̀lọpọ̀ ìmọ̀, ìmọ̀ jẹ́ kéèyàn ó develop ara ẹ̀, ìmọ̀ jẹ́ kéèyàn ó discover rẹ̀, ìmọ̀ jẹ́ kéèyàn ó lè ṣe many things. That is 100% truth. Now let me ask you, èwo nínú ẹ̀ṣẹ̀ nínú òfin tí Bíbélì kà kalẹ̀, òfin mẹ́wẹ̀ẹ̀wá ńlá àti ìṣe lónìí ńlẹ̀ Yorùbá? Ìwọ kò gbọ́dọ̀ pànìyàn. Sọmọ èèyàn tán ti pa lónìí? Sọmọ èèyàn tí wọ́n gan ti pa? Sọmọ èèyàn tẹ́ ti pa? Ìwọ kò gbọ́dọ̀ jẹ́rìí èké. Ẹ̀rí èké dùn lẹ́nu ẹ̀ mọ́ránmọ́rán o, tó tún máa dánu mọ́ pé ojú mi ló ṣe tán, máa sọ pé o lè purọ́ mọ́ òkòkò jíǹde. O gbọ́dọ̀ ní ojú kòkòrò sí nǹkan ọmọlàkejì. Òwòye ilé tán fọ́mọ́jú òní, òwòye ibi tán ti dáyàn lọ́nà lónìí, òwòye ibi tán ti lọ́yàn lọ́wọ́ gbà lónìí. O gbọ́dọ̀ ṣàgbèrè, o gbọ́dọ̀ ṣe panṣágà. Àfà, ẹ rántí ayé àwọn èèyàn tó wá sọ́dọ̀ yín tó jẹ́ pọ́nà àbáyọ wọn wá bá wá tán ti wá padà dìyàwó yín. Wọ́n lọ́kọ̀ ńlé tẹ́lẹ̀, ẹjọ́ ọkọ wọn lásán wọn wá rò fún yín. Àfà, ìyà ń jẹ mí, ọkọ mi ń fìyà jẹ mí, oúnjẹ àárọ̀ ò bá tọ̀sán, tọ̀sán ò bá talẹ́. Ẹ wo bí mo ṣe wé lọ́rùn tí mi sanra tí mi fáyìí, ọkọ mi ò mọ iyì mi, ìṣẹ́ ló jẹ́ kí n rí báyìí. Mo gbà ẹ ń lórí ọmọ nífìlà o. Ìbájẹ́ pọ́wọ́ olúwa lọ bọ́ sí ni ìgbé ayé rẹ̀ ìbá ti dùn dá, ìbá ti dán mọ́rán jù báyìí lọ. Tẹ́ ẹ pò ń bọ́yẹ fún ní nǹkan mu, bọ́yẹ fún ní nǹkan jẹ, ẹ máa sọ pé Quran ò ní nǹkan kan ṣe láti pawọ́dà fún èèyàn. Ogun lẹ́ ń lò, ìbílẹ̀ lẹ́ ń lò, ìbílẹ̀ tẹ́ ń pariwo tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ yẹn gangan lẹ́yìn náà ń lò. Ṣé ẹ mọ iye ẹni tí wọ́n ti ní kẹ́ báwọn wọ́nà àbáyọ sílé ayé ẹ̀ torí kẹ́ ẹ lè gbàyàwó ẹ̀ tẹ́ ẹ ti rán sọ̀rọ̀ alákejì? Ẹ mọ iye àwọn tẹ́ ẹ ti parọ́ fún, tẹ́ ẹ ti lọ́ lọ́wọ́ gbà torí pé ẹ fẹ́ gun mọ́tò, torí pé ẹ fẹ́ tẹ́gbẹ́, torí pé ẹ fẹ́ rán ọmọ lọ iléèwé ńlá. A ní nǹkan tí wọ́n ń pè láàfáà, as I said, kò yẹ kó jẹ́ iṣẹ́ téèyàn kan máa jókòó tì tí ì bá ṣe irọ́ àtẹ̀tàn ló wà ń bẹ̀. Because I want to pray to my God, you now see yourself as my intermediary láàrin mi àtọ́lọ́run. Ọlọ́run tó dá ọ tó dá mi, why will you be my intermediary? Bó ló ṣe fẹ́ jágbẹnusọ lọ́dọ̀ èmi àtọ́lọ́run? Let me tell you categorically, mo sọ kinní kan fún yín sẹ́yìn, mo ní àwọn nǹkan tẹ́ ń fà yìí, ẹ máa kàn expose ara yín, ẹ dẹ̀ máa gbaṣẹ́ lọ́wọ́ ara yín, and that is reality, because eléyìí tá a mẹ́nu lé àní dákẹ́ ń bẹ̀ reality. Àyàfi táwọn tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nígbèkùn tí wọ́n bá jáde kúrò nínú ìgbèkùn. Ẹ̀kọ́ ni iṣẹ́ àfà. You hear me right? Ẹ̀kọ́ ni iṣẹ́ àfà. Kò sáàfà tó gbójúgbónu lónìí, tó màdìtì tó pọ̀, tó mọ Kùránì bí kà sí nǹkan, tó ké tó kétumọ̀, tí ìsí alif ló ti bẹ̀rẹ̀. Ẹ̀kọ́ ni ìpele ẹ̀kọ́ ṣe wàlímọ̀ kan, ẹ tún bẹ̀rẹ̀ ìpele míì, ẹ tún ṣe wàlímọ̀ rẹ̀. Ìpele ni the same thing. Gbọ́n ṣe ń kírun lọ́yọ̀ọ́ náà ṣe ń kí lógùn, náà ṣe ń kí lọ́sùn, náà ṣe ń kí lẹ́kọ̀ọ́, náà ṣe ń kí nìbàdàn, náà ṣe ń kí ní Kútọ́nù, náà ṣe ń kí láyé Mẹ́kà. The same bẹ́ẹ̀ ṣe ń rùkú, bẹ́ẹ̀ ṣe ń tẹríba, bẹ́ẹ̀ ṣe ń forí gúnlẹ̀ ni wọ́n ṣe ń ṣe káàkiri àgbáyé. It was training. Bákan náà lẹ ṣe ń ṣàlùwàlá, ó níbi tẹ́ gbọ́dọ̀ ṣe, ó níbi tẹ́ gbọ́dọ̀ ṣe tẹ̀lé, ó níbi tẹ́ gbọ́dọ̀ ṣe lẹ́yìn ẹ̀. So gbogbo àwọn nǹkan yìí ẹ̀kọ́ ni. Wá ìtọ́ wá kà sí bàbàrà. Ẹ̀sìn wà láti sin lọ́ọ̀ ni. It doesn't change anything about our life. There is nothing spiritual about Quran or Bible. Quote me anywhere. There is nothing spiritual about Quran or Bible. That is 100% reality. But torí pé o ò fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, torí pé òótọ́ ọ̀rọ̀ korò létí ẹ̀, and àwọn kan ti ríṣẹ́ yẹn gẹ́gẹ́ bí iṣẹ́, àwọn kan ti ríṣẹ́ pásítọ̀, iṣẹ́ kìíní kan gẹ́gẹ́ bí iṣẹ́, wọ́n ti ríṣẹ́ àfáà gẹ́gẹ́ bí iṣẹ́, ní ó jẹ́ kẹfẹ́ lè sòótọ́. I love one man, Ọba Solomon àgbáyé. Ó ní ó láwọn táwọn jẹ́ wòlíì, ó láwọn ti gbá àwọn èèyàn jìnnà. Ó ní including himself. Anybody tó bá ti sọ̀rọ̀ tí kìíní yẹn bá ti kan òun náà, ẹni tó ń sòótọ́ ọ̀rọ̀ nìyẹn. Ìṣẹ́ tí yóò mọ̀ sọ pé láéláé gbogbo ẹ yọ mí kúrò ńbẹ̀ o, ẹ má dárúkọ mi sí o, irú tèmi kọ́ o, èmi yàtọ̀ o. Ọ yàtọ̀, ọ yàjọra, kò sí yàtọ̀ láàrin gbogbo wa. Bákan náà ni gbogbo wa, no different. Ìyàtọ̀ kéékèèké la kàn lè rí. That is 100% reality. So Kí ló dé tó gbẹ̀sìn kárí tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ? Bàbá rẹ kọ́ ló dá Christianity lẹ̀, bàbá rẹ kọ́ ló dá Islamic sílẹ̀, wọ́n mú wá fún ọ ni. Wáyé tó wàá jẹ́ káwọn tìbílẹ̀ orí mú mi ànẹ́dẹ̀ wà wọn Muslim dáadáa. Àwọn nìkan ni problem ilẹ̀ Yorùbá. Reality, wọ́n ti fún Christian fún wọn, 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 wọ́n dá wọn lóhùn. Àwọn oníṣẹ̀ṣe ọ̀wá gbà wọ́n láàyè. Àwọn yẹn sọ fún wọn wípé bẹ́ẹ̀ bá ní wèrè ẹ̀ lárúmá o, torí wèrè tìta la ṣe ní tilé. Kò sí nǹkan tí wọ́n sọ ń pa Christianity tán, kò sí bí wọn ò ṣe twist Bible tán. Oríṣiríṣi nǹkan náà sọ, ah, fake ní Jésù, kíní kankan kan ní Jésù. Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ gan-an, ṣe bẹ́ẹ̀ sìn míì ló ń lò ó, ṣe bẹ́ẹ̀ lẹ́sìn kan lẹ́yìn náà. Wèrè kan wà ń bẹ̀ tó yẹ pé Bible nìkan ló máa ń fèsì tiẹ̀, máa ń tu láti inú sẹ́yìn. Lóòótọ́, ìwé lásán Bible ó good, irú wa lè sọ. I am neither Christian nor Muslim. I am an atheist. I only believe in God. I don't believe in neither Christianity or Islamic religion, but I believe in God existence. Tó bá ní kí n proof ẹ̀ fún, máa proof ẹ̀ fún. Èmi ò ń ṣe God. I am not gullible. I don't follow where everybody are following. Nǹkan tó bá jẹ́ pé nínú náà lẹ̀ ń kó wa lọ ńkọ́? 100% reality. Now, ńgbà tó wá sọ̀rọ̀ ẹ̀ di àkọ́bí Jésù, tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ dàkọ́bí Muhammad, tẹ̀ nílọrin ìlú Muslim ni, oríṣiríṣi àwọn èèyàn máa bú mi o, máa sọ̀rọ̀ gan o, yà ó lóye nǹkan tó ń sọ, ò nímọ̀ nǹkan tó ń sọ. Ọlọ́run sọ Kùránì kalẹ̀ láti sánmọ̀. Mélòó wá lọ́lọ́run tó ti sọ kalẹ̀ láti ìgbà yẹn? Àbọ́lọ̀ ò fẹ́ràn àwa ti generation yìí. Keep fooling yourself. Ẹ máa tanra yín síwájú sí i. N tá a gbọ́ nínú ìtàn ni pé Ànábì Muhammad máa ń lọ sínú igbó nígbà tójú bá kun láàrin ìlú. Mélòó ní ìlú ọ̀nà nígbà yẹn láyé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam? Mélòó ní ìlú ọ̀nà nígbà yẹn? Ìlú tí ò tó nǹkan. A máa padà wá sọ̀rọ̀ nípa ìṣẹ̀dáyé, ṣùgbọ́n nígbà yẹn, mélòó nílùú? Tójú bá kún, ó máa lọ gbatẹ́gùn lórí àpáta. Ibẹ̀ yẹn ni bàbá òun bàbá ti ní inspiration tó ti bẹ̀rẹ̀ sí ní kọ pé kí la fẹ́ fi guide àwọn èèyàn, kí la fi mú wọn sìn, kí la fi mú wọn lẹ́rù. Ànábì Muhammad ó níyàwó lálẹ́, òun lẹ̀ ń tẹ̀lé tẹ́ fi bìlí pé mẹ́ẹ̀ lọ́lọ́run wí. Yẹ máa sọ pé ìyàwó mẹ́rin ló dáa kéèyàn fẹ́. Bọ́ á gbọ́ rí pé Ànábì Muhammad fẹ́ ju mẹ́rin lọ. Wáyé tá ànábì fẹ́ ju mẹ́rin lọ? Now, Ànábì Sulaiman ta ló níyàwó 700, ó ní àlè 300. Can you imagine? Ẹ̀yin náà establish ẹ̀, Bíbélì establish ẹ̀, Quran establish ẹ̀. Bó ní ìyàwó 700, àlè 300. Now tell us, ńbo ló wá wà lónìí? Dọ̀sí mi pé Ànábì Sulaiman kò ní rọrùn wọ̀, kò rí légbé, kò rí bí lọ. Ṣé ó ń rárí káàkiri ẹ̀gbẹ̀gbẹ́ títì ni? Why are you fooling yourself? Àwọn bàbá wa, ìyá wa tí wọ́n ti bí kí wọ́n tó bí Ànábì Muhammed ńkọ́? Àwọn ìyá wa, bàbá wa tí wọ́n ti bí kán tó bí Jésù ńkọ́? Dọ̀sí mi páwọn onílé ayé. Stop deceiving yourself. Jesus is a human being, even though if at all tó bá exist o. Ànábì Muhammad is a human being. Jésù lè má fẹ́yàwó, lè má ní interest nínú ẹ̀, ní pé torí pé kò sóbìnrin tó fine, but torí pé Jésù ò dálégbé, gbogbo ìgbésí ayé ẹ̀bọ́n sì sọ̀tẹ̀ nínú Bíbélì fún wa, òun àtàwọn ọmọọṣẹ́ ni wọ́n jọ ń wà. Ibo ló fẹ́ fẹ́yàwó sí? Káláyè sìn ni Jésù wà ní ó máa kóyàwó jọ tó pọ̀, because ó máa hands ẹni tí ń ṣe miracle. Orí bóbìnrin ṣe máa ń kú sáwọn tí ń kọrin lọ́rùn ni. That means ó ti ní talent kan nù. Jésù ló máa máa ṣe miracle, ló máa máa lajú afọ́jú, jẹ́ àwọn òkú dìde, ṣe nǹkan nǹkan. Obìnrin máa pọ̀ fún pé ẹ̀mí ò ń dè níbí, a jẹ́ pé tóun bá kú, Jésù máa jíun padà. So why are we deceiving ourselves now? Òyìnbó pọ̀n nǹkan tí wọ́n lé gbìnrìn, àwọn aṣọ tiwa di nonsense. Òyìnbó nígbàgbọ́ nínú tiwọn, àwọn ò nígbàgbọ́ nínú tiwa. Ànábì Muhammad, Jésù, wọn ò yàtọ̀ sódùduwà, wọn ò yàtọ̀ sọ́rànmíyàn. Reality lọ́gbọ́n. Wọn ò yàtọ̀ sí Lágelú, wọn ò yàtọ̀ sí Lísàbí, wọn ò yàtọ̀ sógun Lákàyé.
Wọn yàtọ̀ sáwólọ́wọ̀, wọn yàtọ̀ sábíọ́lá. Kálukú wọn ló ti gbìyànjú fáwọn èèyàn wọn ní time tiwọn. Ànábì Mọ́mọ́ ti lọ, kò sọ pé mùsùlùmí tó bá ń bẹ láyé máa ó ti ní guarantee sọ̀run, ó ti máa rọ̀run wọ̀. Jésù Kristi tó bá wálé ayé lóòótọ́, tó bá jẹ́ pé lóòótọ́ ló exist o, ó ti wá, ó ti lọ pátápátá, kò sí nǹkan kan nípa ẹ̀ mọ́. Ẹ̀yin lẹ́kàn ń gbórúkọ ẹ̀ pò yí ẹnu on a daily basis. Àwọn ará Mecca, àwọn ará Saudi Arabia, wọ́n tún Saudi ṣe, wọ́n renovate sàrí ànábì. Wọ́n á ní ẹ wá máa wò ó, ẹ máa sanwó rọ̀gùnrọ̀gùn, more than ₦1 million lè fi ń lọ lọ́dún yìí nísìnyí, àbí? Ẹ máa sanwó rọ̀gùnrọ̀gùn láti débẹ̀, láti wo sàrí ànábì, láti lọ sọ̀kì fásitánì. Òkú tẹ́ sọ fásitánì Saudi Arabia, ó tún padà dúró dè yín nínú ilé, because ìyà tẹ́ filẹ̀ nínú ilé, ẹ tún padà wá bá. Ọ̀wọ́n gógó epo tẹ́ filẹ̀ nínú ilé, ẹ tún padà wá bá. Ọ̀wọ́n gógó gàrí tẹ́ filẹ̀ nínú ilé, ẹ tún padà wá bá. As at last year, ara gàrí ní ₦160 níbẹ̀rẹ̀ ọdún tó lọ. Lónìí, abọ́ gàrí kan ti di ₦600. Instead tó fi yẹ kó lọ dáko, instead tó fi yẹ kó lọ sọ̀gbìn, instead tó fi yẹ kó ronú nǹkan tó fi lè déèyàn láyé rẹ, ó wá bẹ̀rẹ̀ sí ní gbé ẹ̀sìn lórí, ó wá ń jà nítorí ẹ̀sìn, ó wá ń pọ́n ànábì lé, ó wá ń pọ́n Jésù lé, ó wá ń portray wọn gẹ́gẹ́ bí ẹni páwọn wọn dá ọ, gẹ́gẹ́ bí ẹni páwọn ni wọ́n ná bí ọ. Orí pẹ́ ni ìyà ni ọ bí àgbọn bẹ̀rẹ̀, ẹni òfò, ẹni ọ̀ràn bíi tako eléso. You are just fooling yourself. My dear brothers and sisters, you need common sense. You need what? You need common sense. Ọ̀pọ̀lọpọ̀ àfáà lè bí máa pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀pọ̀lọpọ̀ pásọ̀ lè bí máa pa, ẹ̀rì bí tájọ máa bára wa dé. So to the best of my knowledge, mo sọ lẹ́ẹ̀kan, mo ní ẹni tó bá ní contrary opinion, Mr. Martins Odigbo, tí wọ́n ní àwọn nígbàgbọ́ nínú ìdásílẹ̀ pé Garden of Eden wà lóòótọ́. Now, kí ni ìdí táwọn fi nígbàgbọ́ ni pé gbogbo ìlú tí wọ́n dárúkọ ń bẹ̀, tán bá dárúkọ nu Bíbélì, pé Bíbélì fìdí ẹ̀ múlẹ̀, gbogbo ìlú tán dẹ̀ dárúkọ nu Bíbélì àti nǹkan tán sọ nípa Bíbélì ló exist lóòótọ́. Mo ti dá wọn lóhùn. Ìtàn tó ń ṣẹlẹ̀ ní vicinity wa, tó ń ṣẹlẹ̀ láyìíká wa, ní tó wà nínú Bíbélì. Israel àti Egypt ń jà, ó sì exist dọ́là ná kọ̀tẹ́ ẹ̀ sílẹ̀ fún wa. Do you know one thing? Tó bá wà ní Egypt, o lè ti Egypt lọ sí Israel. Àwọn tó wà ní Israel máa rí ọ gẹ́gẹ́ bí ọ̀tá wọn, wọ́n máa wà very careful nípa ẹ. O lè kúrò ní Israel kó gun plane lọ sí Egypt, ó difficult. Tó bá fẹ́ lọ sí Egypt, tó bá fẹ́ lọ sí Israel láti Egypt, dandan ni kó kọ́kọ́ kúrò ní Egypt lọ sí ìlú kan, láti ibẹ̀ kó wá padà lọ sí Israel. Ọ̀tẹ̀ àtọ̀tá tó wà láàrin wọn, tó wà nínú ìtàn ilé ayé wọn, ó sì yẹn $60. Ṣé wọ́n wá jọmọ Israel ní àbójọmọ Egypt? Ṣé mi jọmọ Israel àbí mo jọmọ Egypt? And Israel ní Jésù ti wá. And oríṣiríṣi ìtàn ló sọ fún wa wípé Muslim lọ́pọ̀ jù ní Israel, kì í ṣe Christian. So why do you want to kill yourself? Ń lọ Jerusalem, ń lọ, ó dá fún nàjú ni o. You are just a tourist. Ó bá lọ Jerusalem o, tó lọ sí Mecca o, tourist lásán ni ọ. Ó lọ fojú ẹ lóúnjẹ ni, ó lọ rí àwọn nǹkan tó rí ni. Kò yàtọ̀ sí bí ìgbà téèyàn lọ sí Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall, tàbí tó lọ sí Kọgòsì, tó lọ wo omi gbígbóná àti tútù. Káláwọn ìjọba ìpínlẹ̀ wa ṣàpọ́nlé àwọn nǹkan yẹn, àwọn ìlú míì náà máa wá wò ó. Omi tó ń sun jáde, oríṣi omi mẹ́rin ló wà ní Kọgòsì: ìkan tutù, ìkan tutù pọ̀, ìkan gbóná díẹ̀, ìkan gbóná pọ̀. Àwa náà lè ta àwọn òyìnbó wá pé kán wá wo omi gbígbóná tó ń sun nínú àpáta. Ìgbà tán bá dẹ̀ fọ́ kan tán dẹ̀ rí pé kò sẹ́ni tó ń dáná ń bẹ̀, àwọn náà, wáò, omi gbóná, àwọn náà máa bá wa wò ó. À ń sọdún Ọ̀ṣun Òṣogbo, wọn wá ń wò ó. Òpònú èèyàn kan sọ wípé ẹ kí ló dé tí mi gbé àwọn ọlọ́sùn kò nílọrin, kí n gbé wọn wá sọ́sogbo tó máa fẹ́ sọdún Òṣogbo? Ìgbà tí mo sọ pé gbogbo àwọn èèyàn ni wọ́n wá wò, bẹ́ẹ̀ ló ṣe rí. Ó dijọ́ tá a bá tó gbé ẹ̀sìn sẹ́gbẹ́ kan kílẹ̀ Yorùbá ó tó ní lọ síwájú. Ó dijọ́ tá a bá tó nígbàgbọ́ nínú tiwa ká tó tẹ̀síwájú gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara. Well, ṣé mo kó má dàbí ẹni pé mo dé tó ìṣe sáré ni tó fẹ́ pè mí tó ní contrary opinion sọ̀rọ̀ Garden of Eden, Adam àti Efa. Mo ń bọ̀ pẹ̀lú part two, ìdí tí mi ò fi nígbàgbọ́. Ok, ah.
Bóyá màá rí wọn gbé wọlé. Yeah.
Yeah, ẹ kókó.
Hello, sir.
Ẹ kújọ́ mẹ́ta.
Àwa ni, sir.
Ẹ sá, mo really mo enjoy program yẹn bí báyìí and I was so happy.
God bless you, sir.
I was extremely happy.
God bless you.
How I wish tá a bá rí ẹni tó lè máa sọ nǹkan yìí genuinely, tí kò ṣe nípa owó, nípa pé òun láti jẹ́ nǹkan kan, because you see, we need to enlighten our people. We need to enlighten our people. Ohun tó ṣẹlẹ̀ ní years lẹ́sìn kànú Bíbélì kẹ́nìbọ̀ máa sọ pé tó sọ ẹ̀, pásítọ̀ ní bàbá aládùúrà ní mí sóyè sí. And you know me, wọ́n ti pa mi ní pé mo sì wẹ́kọ̀, mo sì gbàgbọ́ lórí Yorùbá, mo gbàgbọ́ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní àyíká mi. Mo gbàgbọ́ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ because àwọn náà ti dé Israel rí, àti dé kìlọ̀ ìlú wo la àti dé rí. But mo come to realize pé àbọ̀ la máa ń ṣẹrú, àwa là ń ṣẹrú àwọn aláwọ̀ funfun. O ò lè dé Israel lẹ́ni yìí, àpọ́nlé tó máa fún ojú 14 days lọ, o dẹ̀ máa sọ ẹ dé lu wọn ni. O fẹ́ lọ sí Jordan ni o fẹ́ lọ sẹ́rí, o máa ibi kí Monsana ní Egypt, o máa sanwó débẹ̀ ni.
Lágbára Ọlọ́run.
Tó bá lọ sí Mecca náà lẹ́ni, o máa sanwó dé ibẹ̀ ni. O kàn fẹ́ lọ fojú ẹ ló ń jẹ ni. Ẹ àlọ́ ń gbàdúrà Mecca, à ń sọ kò sáṣetánì. Ṣé àṣetánì inú ọkọ̀ wa kọ́ ló wà ní? And Is it not a common sense?
I don't know.
Bí bàbá máa ń sọ̀rọ̀, àṣetánì inú ọkàn wa ló wà, kò ń ṣe kí ló kọ àwọn ẹ̀nà àwọn kan ló jókòó lọ́kọ̀ gbó ọpọlọ ẹ̀ kalẹ̀ pé ẹ jẹ́ ká sọ bíbá ìdí báyìí, ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ di bẹ̀ yẹn.
I don't know.
So nísìnyí, òkúta tẹ wá kó lọbẹ̀ sí, àwọn òkúta tẹ gbé lọbẹ̀ tẹ lọ ń jù síbẹ̀, ṣé yẹn ní kí ṣe èṣù kó sọ́ọ̀pù Nàìjíríà nìyẹn bẹ̀ yẹn? Látọdún tá a ti ń gbàdúrà, mo wà ní àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú General Gowon nígbà tó ní "Pray for Nigeria." In fact, èmi ní sole administrator wọn ní South West. A ti gbàdúrà gbàdúrà, Nàìjíríà kò change. Like you rightly said, until tí Nàìjíríà bá ronú, until torí Nàìjíríà bá pé, until torí wọn bá pé tó sọ pé à tí orí Nàìjíríà bá pé, tí wọ́n bá sọ pé ẹ wá, ẹ jẹ́ káà náà máa tẹ̀ ṣe nǹkan kan fúnra wa. Gbogbo problem látòkè délẹ̀, gọ́ọ̀mẹ̀ntì lè máa ń blame. Gọ́ọ̀mẹ̀ntì ò ní nǹkan ṣe. Business gọ́ọ̀mẹ̀ntì ní pé prosperity ní gọ́ọ̀mẹ̀ntì máa ń lé fún bí òun ṣe máa ṣe tí àwọn èrò máa fi tí nǹkan máa fi máa wà òkè ni. But àwọn individual, àwọn ò ronú débẹ̀. Nàìjíríà, mo ti rí pé the only thing tí wọ́n ní tí mo lè sọ pé Nàìjíríà nílé ni ó ní orin àti ká máa jó lórí TikTok. TikTok tí gbogbo yín lò yìí àti kí ló kọ Instagram táwọn nílùú tí wọ́n ó ní nǹkan tó gbà láàyè, especially nílùú China, ó ní tó gbà láàyè lọ́dọ̀ wọn, ó ní tó gbà láàyè. Gbogbo wọn nígbà kó máa jó nínú kinní wọn. Àwọn ṣe fún business ni. Ẹ̀yin lẹ́sí láti máa fi jó, ẹ̀yin lẹ́sí láti máa fi gbọ́ òwò ra yín. Complain tẹ́ ń complain látòkè délẹ̀, ẹ máa continue láti máa complain until tí ọpọlọ yín bá pé pé èèyàn máa ń ṣe iṣẹ́ kún iṣẹ́ ni. Bó o ṣiṣẹ́, ò lè jẹun. Bó o ṣiṣẹ́, ò lè wà.
Papa, No food for lazy man.
And in Nigeria, the problem Nigeria ni pé Nigeria will never want to work. Technology wise, technological wise, Nigeria will advance. Wọ́n sì, like really say, ebi sì máa pa ìmọ̀ ẹ pastor, ebi máa pa wọ́n, ebi sì máa pa ìmáàmù, ebi máa pa, torí àwọn èèyàn tí ń gbọ́n sí, àwọn èèyàn tí ń gbọ́n gan. Ó lè sọ mí sì pé ayé ń ṣe mí ọ̀rẹ́dẹ̀, ayé tí ń ṣe gbogbo Nàìjíríà, kò sówó láàárọ̀, kò sówó lọ́sàn-án. So it's true. And another thing is that o lè sọ pé àjẹ́ kan ló ń ṣèyàn. Àjẹ́ gan pàápàá lọ́lọ́ tá a sọ̀rọ̀ yìí, àjẹ́ tí mo pé kò sówó tó ń fẹ́ gbà lọ́wọ́ yàn, bó de yín mọ́yàn sí, HIV ló máa kó tàbí kókó AIDS.
Ebi gan pa àjẹ́ gan fẹ́ ká fóun lówó kó fi jẹun.
Àjẹ́ gan òrójú tirẹ̀. So it's now for, I think this your program is one of the best program I can think of.
God bless you, sir. God bless you, sir.
It's best for anybody who cares to listen.
God bless you, sir.
Anybody who cares to listen láti pa àlọ́ máa ṣe iṣẹ́. Kọ́ gbàgbé ọ̀rọ̀ àwọn pásítọ̀ tó ń sọ pé kẹ́ ẹ jí wá láàárọ̀, ẹ jí wá lọ́sàn-án, ẹ jí wá lálẹ́. Ẹ máa bọ̀ wá máa gbàdúrà. Òun waste time, àkókò ló ń waste. Àkókò ẹ ló ń waste.
Honestly, sir. Honestly, sir.
Because kò sí kan tó ń wá sí ní church, àdúrà tó gbàgbàgbàgbà. Ibi tó wà tẹ̀wá tó wá fọ́ ni wọ́n á máa bọ̀ lórí òkè. Kílẹ̀ lọ ṣe lórí òkè? Àdúrà ò lẹ gbanú yàrá yín tí ó gbà. Iye kílẹ̀ lọ ṣe lórí òkè?
Gbogbo owó wọn náà ti fi kọ́ church sọ́nà Ìbàdàn sífẹ̀. Church ńláńlá.
Ara tí mò ń sọ lọ́jọ́ mẹ́ta ní ẹ̀ náà
mọ pílà rẹpẹtẹ.
Pásítọ̀, ìgbà tí pásítọ̀ bá ń sọ pé kò òun láti sọ tithe, òun láti sọ kó tó ní kó ń gbàdúrà fún ẹ, which means ó ti di business. And nísìnyí, pásítọ̀ tí yín sì yóò ń kó wọn yín, ó lọ ra jet, ẹ̀yìn sì ẹ̀ wá di ẹrú ẹ̀.
Business.
So Nǹkan tẹ́mi ọ̀tá lórí ọ̀rọ̀ Nàìjíríà ni pé Nigeria has become a second slavery into their what they believe. Wọ́n ti di ẹrú. Ẹ wo tó ṣẹlẹ̀ ní Ìlọrin sí àwọn kìlókò ẹ̀, àwọn àfáà tí ẹ kọ́ lọ sí láyé àtijọ́, àfáà oko náà máa ń wà tó bá ti ṣe tó bá máa ṣe lọ sóko. Èwo ló kọ́ ẹgbẹ́ nìkan pé ẹ̀sìn bàbá, ẹ̀sìn mùsùlùmí nílùú Arabu, Saudi tí gbogbo yín ti ń bọ̀ tẹ́ ń pariwo Saudi. Saudi ò kì í dé gbogbo, kò ń gbé gbogbo kí n tó ń wé sórí yìí lọ́wọ́ lọ́wọ́ ìsáńdó. Tí Saudi bá fẹ́ sọ̀rọ̀, mo wo program kan lórí àwọn Arabian bọ̀bọ́ yẹn gbé over $220, $200 million, ó gbé lọ sínú ibi tí wọ́n ti ń ta mọ́tò, ó kọ̀ bẹ̀ sí dúró. Àwọn Saudi ti lọ, àwọn yẹn ti owó ní life àwọn yẹn ti wà ókè, ẹ̀yin lẹ́ ń ṣẹ́rú wọn. And if care is not taken, ẹ̀yin Muslim máa ṣẹ́rú Saudi kú ni lẹ́ nínú láwùláwàlá kú wọ́tá ẹ̀ lábìlẹ̀ lẹ́tẹ̀ ń pariwo, ẹ máa ṣẹ́rú wọn kú ni until somebody come to their sense, somebody talk to them pé ẹ wá, àwa náà láti ṣe iṣẹ́. Ẹ fi ọ̀rọ̀ gbogbo èmi ní ọ̀rọ̀ Kùránì, mo ké musa òkè ní tó wà ní Kùránì, ìtàn ni, ìtàn tó ṣẹlẹ̀ ní ìgbà ayé àwọn ní ó ṣẹlẹ̀ ní area Jọ́dánì, tó ṣẹlẹ̀ ní Egypt, tó ṣẹlẹ̀ ní Syria. Ìtàn ní gbogbo tó àmì tó wà ní bẹ́ẹ̀ náà, ìtàn ní.
Ìtàn sórí ní gbogbo ẹ̀.
Ẹnì kan máa tẹ̀lé kankan. Ìtàn ní gbogbo ẹ̀. It's like a history book. Wọ́n lè pè ní inspiration word accepted, but history book ni. Ṣé bí Iran ṣe wà, kí ló ń pè ní Iraq tẹ́lẹ̀? Ṣe bí kíní ní Babylon náà ń pè ní Iraq tẹ́lẹ̀ ni wọ́n tún jẹ́ bẹ́ẹ̀. Ìlú Jordan tí gbogbo ń pè Jordan, wọn náà lọ ń wẹ̀ lómi Jordan, omi Jordan, omi Jordan, Muslim ló control ẹ̀. Turkey sì, Muslim ló control Turkey. That is where the first church arrived. Muslim ló control Turkey lẹ́ni. So kí ni ẹ̀yin tẹ́ wá wà ní Nàìjíríà tí ẹ̀yà ara ń bèrè kẹtẹ̀ sọ̀rọ̀ fúnra yín gbà ẹ wá o, ibi tọ́rọ̀ ń lọ yìí o, ibi tọ́rọ̀ ń dé dúró yìí o, tó ń lọ yìí o, ẹ jẹ́ ká náà wá nǹkan ṣe. Ẹ worú, mo sorry o láti, I'm not a politician, but I love Bola Ahmed Tinubu. This man fẹ́ put nǹkan straight. Ẹ ti bẹ̀rẹ̀ sí ti ń pariwo èèyàn burúkú ní kò ní. Ẹ wọ́n ra gàrí ní ₦600, wọ́n rà náà, of course yes. Kí lẹ́yìn tẹ wà Nàìjíríà, kí lẹ́yìn ṣe? Ṣé ẹ̀ ń Export, wọn export Nàìjíríà rí àfi kó máa consume.
Wọ́n ṣe nǹkan kan.
Bó bá máa ra mọ́tò wá consume, bó bá máa ra, kó bá fẹ́ ra rice gan, àti bí wọ́n ti ń gbé lọ sí fún yín, ẹ̀yin ò ready àti ṣe kankan. Export ló máa ń jẹ́ kórílẹ̀-èdè survive. Export tí ẹ bá pọkọ lọ́kọ kalẹ̀. Mo rí àwé kan lẹ́jọ́ mẹ́ta lórí TikTok àbí lórí Facebook ni. Ó fi omi, ó dẹ̀ fi generate iná fún gas. Ó fomi. Irú ọmọ yẹn sì kọ́ wá train ọmọ yẹn, kọ́ ọmọ yẹn gbọ́ pọlọ kalẹ̀, kọ́ train ẹ̀ pé ok, tó bá lè fi omi àti petrol díẹ̀, tó bá lè fi generate gas, ó yá, gbé brain yẹn wá, kó adẹ̀ rẹ́ nìkan, kó finance ẹ̀, kó dẹ̀ bẹ̀ sí ta kiri, kó export ẹ̀ sí Ghana, kó export ẹ̀ sí Republic of Benin, kó export ẹ̀ sí àwọn ìlú, á máa generate owó. Ọmọ yẹn náà á di èèyàn nínú ẹ̀. Àìmọye tó ti ń ṣe mọ́tò, àìmọye tó ń dá mọ́tò ṣe é sìn. Irú àwọn nǹkan tí wọ́n nídìí nìyẹn. Ẹ fi enable environment sílẹ̀ fáwọn èèyàn tí wọ́n bá lè máa rútu ọpọlọ kalẹ̀. Ẹ wo Taiwan. Mo sọ́ọ́rì ọpọlọ mi pọ̀, ọ̀rọ̀ kan ṣòwò àgbà sọ.
Yà, torí mo fẹ́ kẹ́gbọ́n mi náà sọ̀rọ̀.
Ẹ wo lu Taiwan. Taiwan nìyẹn, fake ní gbogbo nǹkan tó ń ṣe. Wọ́n dẹ̀ ń ta fake wọn, wọ́n dẹ̀ ń ta sí all over the world. Wọ́n máa ń ra Taiwan tí adẹ́nsọ̀ ẹ̀ lé ní is one of the richest economy in the world. So it's just like that, it's like that. So ẹ jẹ́ kí n fẹ́ bàbá ẹ̀ lọ, ẹ má bínú, alàgbà tó rọ.
All right sir, God bless you sir.
Yes.
Yeah, brother, mo ń gbọ́ yín.
Èyí ó ń crack.
Oh, hello sir.
Ó ń crack. Ó ń crack.
Ṣé ẹ máa padà wọlé? Ẹ padà wọlé sir.
So So bí yẹn ṣe jẹ́ ni ẹ, what you are saying there, how I wish káwọn èèyàn máa gbọ́. You see, one of these things ni pé ó kọ̀ ẹ́ pé àwọn èèyàn ń sòótọ́ mọ́. Àwọn èèyàn òkè ní sè pásítọ̀ yẹn ti di ẹ ti sọ pásítọ̀ di Ọlọ́run. Pásítọ̀ yẹn sì mo ní kan lọ́wọ́ bíbá tó ń sọ pé ó lọ gba mọ́tò lọ́wọ́ onímọ́tò, ó lọ gba mọ́tò lọ́wọ́ ìyàwó oníyàwó, ó wá ní kó so sí ìdọ́kọ́dé láti lóyìnbó, ọkọ fẹ́ gba mọ́tò òun, tó bá gba mọ́tò yìí, ó ní ilé ayé ẹ̀ máa bàjẹ́ ni, kìíní kan máa ṣẹlẹ̀ sí ni. Why can the pastor be saying that? Why the pastor, àwọn Pentecostal pastor iná dẹ̀ ni, why can you be saying that?
Àwọn ni.
Ẹ onítọ́ onímọ́tò yẹn o, onímọ́tò tó bá gba mọ́tò lọ́wọ́ mi, ilé ayé ò ní gbádùn mọ́. Kíní kan mọ́tò onímọ́tò, ò gba mọ́tò lọ́wọ́ èèyàn, ò ní ilé ayé nìkan ò ní bá ẹni ilé ayé nìkan máa bàjẹ́.
Èmi náà ti rírú ẹ̀ rí tọkọ send mọ́tò síyàwó ẹ̀ láti abroad.
Mo ní ká pé mo
Tí pásítọ̀ gbà lọ́wọ́ ẹ̀.
Àdà fún yín, àdà fún yín. Ẹgbà lọ́wọ́ ẹ̀.
Fẹ́ǹsà.
Ẹgbà lọ́wọ́ yẹn.
Ẹ wá ní òwá bẹ̀rẹ̀ sí ṣe pé òfò òun sọ pé ìranù.
Hello, ta ló wà níbí?
And most of àwọn tó máa ń sọ fake miracle náà ń gbé kiri, fake miracle, fake miracle, láti fi deceive àwọn èèyàn. Àtàbádẹ́ sọ kínní yìí, tàbá sọ fáwọn èèyàn, wọ́n á ṣèlè pásítọ̀ lẹ́yìn náà. Pásítọ̀ tèmi ò kí ń parọ́. O ò lè ṣe o ò lè fake kàkà, o ò lè wá stage manage lọ́dọ̀ mi kí n má parọ́ lẹ lórí mi ní rí ẹ kó n parọ́ stage manage. Kí la wá sọ pé àṣẹ Ọlọ́run fún? Kí ni àwọn sọ pé àṣẹ Ọlọ́run fún?
I don't know.
Nígbà tá a bá ń stage manage, kí là ń sọ Ọlọ́run fún? Which is àfọwọ́nà àwọn èèyàn, à scam àwọn èèyàn.
I don't know.
So tí a bá wá ń sọ̀rọ̀ sí, ó dàbí ẹnìkan wá sórí DM ẹ, bàbá ẹ má máa sọ bẹ́ẹ̀, ṣe mọ̀ pé Christian wa, I'm a Christian, kò ń ṣe irú life orí burúkú táwọn ń gbé yẹn là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kò ń ṣe irú life òfò tí àwọn yẹn ń live yẹn, tí wọ́n ń tọ̀nira wọn sí mini god, tó yẹ pé tó bá sọ̀rọ̀ báyìí, àwọn á ní and moreover, gbogbo wọn, wọn lọ́lọ́pàá. Ok, mo rí kan sí ti Mountain of Fire, kò yẹ tó ní Mountain of Fire, ó gbéyàn kan lọ sí court. Mo bèrè question lọ́wọ́ ẹ̀ pé wáyé tí máa ṣe gbéyàn lọ court? Jésù mọ̀ pọ́n bó òun náà, Jésù ò torí ẹ̀ gbéyàn lọ court.
Ah,
Kí ló
ọmọ ẹ̀yìn Jésù, gẹ́gẹ́ bọ́n ṣe portray Jésù gan, ọbẹ̀ etí èèyàn, Jésù tó ń métí ẹ̀, ó tún lẹ̀ mọ́ létí padà.
Ó tún fi síbẹ̀. But àwọn olórí burúkú eléyìí, bó bá bú wọn, wọn á ní kó gbórí ẹ wá, wọn á ti tó gbogbo wọn ní wọn lọ́lọ́pàá, wọn ní navy, wọn ní air force, wọn ní àwọn government, wọn ní politician.
Hello, sir.
Hello.
Ẹ jẹ́ kí sáré fowó àtọmọdé lẹ́nu, ẹ jẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu brother yìí.
Okay.
Hello, sir.
Yeah. Ẹ jọ mo èmi náà mo hello, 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 hello.
Oh. Yà, mo wà pẹ̀lú yín.
ti ń gbọ́ báyìí. Ẹ jọ, èmi náà ní àfikún, ní ìbéèrè.
Ó yá.
Okay.
Ah.
Hello, sir. Hello.
Yà, mo wà pẹ̀lú yín.
Ẹ máa sọ gbọ́.
Yeah. Àfikún tèmi tiẹ̀ tí mo ní, lágbára Ọlọ́run, ọpọlọ yín ò ní jọba.
Àmín o, àmín o.
Àmín.
Ṣe rí, ayé ti lajú, a dẹ̀ ti ń gbọ́n. Mo rí oore ọ̀fẹ́ gbà torí pé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ni mo ti ń bá yín sọ̀rọ̀. Oyè yín.
Okay, sir. Yeah.
Ní
Network oh.
Ó dà, network ibẹ̀ yẹn ní problem. Bóyá nu yàtọ̀ wà yẹn ní network yẹn ṣe pọ̀ ní wàhálà ṣe pọ̀ bẹ́ẹ̀.
Ẹ mọ̀ Ǹjẹ́ ẹ mọ̀ sà, ǹjẹ́ ẹ mọ̀ pé lẹ́nìí pásítọ̀ ò lè wọ three quarter wá sórí pulpit láti preach àti àmọ́ wọn náà mọ̀ ta ni, ṣùgbọ́n tẹ bá dé abroad lẹ́nìí,
Bóyá kébì drop náà.
Okay, sir. Ẹ já wò bẹ́ẹ̀.
Wàásù. Wọ́n ní pé kó má sí gbẹ́rẹ́ lára.
Hello, sir. Ṣé ń gbọ́ mi báyìí? Hello, sir.
Hello.
Hello.
Hello, sir.
Ẹ̀hẹ́n, mo ní interest nínú ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yẹn, but network yẹn.
Mo wà Mo wà lórí ètò dáadáa, mo ń gbọ́ yín.
Okay, ó yá.
Ó ní pé Mo ní níbi tí mo lóore ọ̀fẹ́ láti máa gbé yìí, tẹ bá rí àwọn pásítọ̀, wọ́n á wọ three quarter rugged jeans, wọ́n bọ́ sórí ìwàásù, wọ́n ń wàásù lọ.
Mo ń gbọ́ yín báyìí.
Ṣùgbọ́n ṣe mọ̀ pé ní Nàìjíríà, pásítọ̀ tó bá wọrú ẹ̀, ó ti dẹ́ṣẹ̀. Nínú Bíbélì, wọ́n ní kò gbúdọ̀ sí gbẹ́rẹ́ lára. Ẹ máa rí tattoo lára pásítọ̀ tó máa gorí pulpit tó fẹ́ wàásù. Kí ni ìdí tí mo ṣe sọ eléyìí ni pé ṣẹ́rí ideology wa àti mentality wa, lèmi rí pé àwọn olóyìnbó wọn ti kó wa lẹ́rú.
Wọ́n ṣiṣẹ́ lórí ọpọlọ wa ni.
Ideology. I'm a Christian, ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun because
Lèmi náà. By bat.
Hello.
Oh my God.
Hello.
Mo gbádùn ọ̀rọ̀ yín.
Hello.
Mo wà pẹ̀lú yín, sir.
Yeah. Tí màá máa ṣe àṣàrò fúnra lára mi, o ò lè jẹ́ pásítọ̀ ǹsìn kó wàásù fẹ́mi pé Kìrìsìtẹ́nì tiẹ̀ mọ́. These are common sense. These are common sense. Ṣùgbọ́n ìbéèrè kan tí mo fẹ́ béèrè láti máa gbọ́ yín gbà tẹ bẹ̀rẹ̀ ètò pé àwọn kan gbé nǹkan kan.
Oh.
Hello.
Ìbéèrè wo lẹ fẹ́ béèrè mi ìgbọ́ yín dáadáa?
Ìbéèrè mi ni pé ẹ jọ̀ọ́, kí gangan ni ẹ̀sìn, kí ni ẹ̀sìn àwọn baba ńlá wa? Kí gangan ni ẹ̀sìn àwọn baba ńlá wa? Ṣé ẹ̀sìn ìbílẹ̀ ni àbí ẹ̀sìn ìgbàgbọ́ àbí ìmọ̀le? Èsì tẹ́ bá wá fọ̀ ni màá tó ṣẹ̀tún wá béèrè béèrè mi.
Alright, God bless you. Ẹ̀sìn àwọn baba ńlá wa, ẹ̀sìn ìbílẹ̀ ni, because bàbá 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 mi, wọ́n máa ń pè wọ́n ní Ifábùsọ́lá, lélẹ̀ tó túmọ̀ sí pé onífá ni wọ́n. Bọ̀ ìgbà tí mo gbọ́njú, wọ́n jẹ́ kó yé mi pé Ọlọ́bàtálá ni wá nílé wa. So tá a bá wọ white, òun wá aṣọ ìṣẹ̀ṣe tiwa ni. N tí wọ́n ń pè lẹ́sìn táwọn èèyàn misquote ò ní láti jọ́sìn fún Ọlọ́run, whichever way, ọ̀nà tó bá rọ̀ ẹ́ lọ́rùn láti jọ́sìn fún Ọlọ́run ní ìjọ́sìn. But n tó ń bìyàn nínú ni pé kí lẹ́sìn kan máa fọkàn sí pé ẹ̀sìn tó ń lọ superior than others. N tó wá ń bí mi nínú lélẹ́yìí, nínú Islam gan, wọ́n ti pín yẹlẹyẹlẹ. Tẹ̀blíkì wà, ó nígbà wọ́n pa àwọn tó kù ọ̀dà. Nasfat wà, Àwárù Islam wà, Àwárùdín wà, Nàwárùdín wà, Asarudín wà, Islamiyà wà, Tìjàníyà wà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kírísítẹ́nì náà lélẹ́yìí, àwọn Deeper Life, wọ́n believe pé àwọn nìkan làwọn ń sin Ọlọ́run bó ṣe wà, bó ṣe dáa, bó ṣe tó àti bó ṣe yẹ, because àwọn ò ṣe nǹkan ẹ̀ṣẹ̀, àwọn ò lo earring, aṣọ bọ́síkọ̀rọ̀ làwọn ń wọ̀, àwọn ìwọṣọ tó fèsì ìdílẹ̀. Tó bá dé Redeem, tó dé Winners, àwọn èèyàn lè wọ ṣòkòtò lọ, wọn á ní aṣọ tó fẹ́ fi bò ló matter. Àwọn Mùsùlùmí náà lóbìnrin, wọn ti ń wọ ṣòkòtò, wọn á láṣọ tó fẹ́ fi bò ló matter. Lélẹ́yìí tó túmọ̀ sí pé kálukú kan twist ẹ̀sìn yẹn lọ́nà tó sùn tiwọn ni. Celestial, wọn ò wọ bàtà, wọn nítorí pé tó dálẹ̀ kò wọ bàtà, fine.
So ní kúkúrú èdè, ẹ̀sìn àbáláyé ni ẹ̀sìn àwọn baba ńlá wa.
Ìṣẹ̀ṣe ni wọ́n ń sìn.
Ìṣẹ̀.
Oh, mi gbọ́ yín dáadáa o. Ìṣẹ̀ṣe tán dẹ̀ ń sìn gbà yẹn, ayé rójú, because nínú ìtàn tá a gbọ́ ni pé wọ́n máa ń gbé ọjà sẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà, wọ́n fòkúta ṣe àmì iye owó tán tà á.
Fọdà fún
Mò ń gbọ́ yín.
Kí Odùduwà
Mi láǹfààní àti gbọ́ yín. Yes.
Hello. Àwọn kan, mo ní gẹ́gẹ́ bí ìmọ̀. Ọbàtálá, Ògún, gbogbo àwọn tá à ń ṣe gan, àwọn kan ti wà láyé kan tó dé. Ǹjẹ́ ẹ̀sìn wo gangan làwọn babaláwa sìn kí Odùduwà tó dé?
Kò sẹ́ni tó lè sọ pàtó torí pé kò sí àkọsílẹ̀.
Tó Odùduwà dé.
So ìwọ̀nba nǹkan tá a bá lákọsílẹ̀.
Odùduwà báwọn èèyàn fẹ́ o. Odùduwà ó bá àwọn ènìyàn nífẹ̀ẹ́.
Kí lẹ sọ?
Odùduwà ó bá ara wọn ní ọba láàyàn.
Mo hello brother mi. Ìtàn Ilé-Ifẹ̀ àti Odùduwà yẹn, ẹ̀já fílẹ̀ fọjọ́ mi. Garden of Eden, Ádámù àti Éfà lélẹ̀ tá à ń sọ lónìí. Sorry, bóyá lọ́jọ́ mi a máa láǹfààní àti sọ̀rọ̀ mi láǹfààní àti gbọ́ yín dáadáa. Àwọn èèyàn náà dẹ̀ gbádùn, wọn gbádùn ẹ̀, network yẹn ni.
Network yẹn ò dáa. Mo ní Odùduwà ó bá àwọn ènìyàn nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká fi sọ́jọ́ mi yẹn jọ, ẹ bá ń bọ́lẹ̀. God bless you. Now, pápápá kí n tó máa lọ.
Ọ̀dà.
Gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, mo ní ẹ̀sìn dá, ẹ̀sìn guide wa lóríṣiríṣi àwọn ọ̀nà, ẹ̀sìn tọ́ wa sọ́nà lóríṣiríṣi àwọn ọ̀nà, ẹ̀sìn fi wá lọ́kàn balẹ̀ lóríṣiríṣi àwọn ọ̀nà, ẹ̀sìn jẹ́ ká mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lóríṣiríṣi ọ̀nà. Ṣùgbọ́n ẹ̀sìn oní nǹkan kan ṣe pẹ̀lú bá a ṣe fẹ́ dé ìjọba ọ̀run. Ẹ̀sìn oní nǹkan kan ṣe pẹ̀lú tá a fẹ́ jẹ́ láyé tàbí tá a fẹ́ dà láyé. Apá ẹ̀ ni yóò sọ tó fẹ́ jẹ́ láyé. Tó bá ń dó de vision ń pé ọmọ ológo ní ọkìnrin kankan kan, you are just deceiving yourself. The earlier the better. Tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ takuntakun fúnra lára ẹ, fúnra lára lára ẹ, ìgbà náà ló tó nírètí fọ́la. Are you getting me? So the earlier the better. Tó bá gbé ìgbésẹ̀ nípa ilé ayé ẹ, lágbára Ọlọ́run, tá a bá padà wá.
A máa tẹ̀ síwájú. Oníyẹn sí ọlọ́bẹ̀ ṣe ọ̀rọ̀ ìjà kọ́lé ilé ọ̀rọ̀ èébú kọ́ o. Mo mọ̀ pé àwọn kan máa wá bẹ́ èébú o. Ìṣẹ̀dálẹ̀ tí ń nìyẹn, ìṣẹ̀ṣe tí ń nìyẹn, bọ́lọ̀ ń ṣe dá yín nìyẹn. Ẹ bẹ́ èébú, ẹ sì pé ẹ ṣe bí ẹni tó mọ Kùránì jẹ́ ń tó kọ Kùránì lọ, ẹ ṣe bí ẹni tó mọ Bíbélì jẹ́ ń tó kọ Bíbélì lọ, ẹ ṣe bí ẹni tó nígbàgbọ́ ju àwọn tó mú ẹ̀sìn wá bá yín lọ. So àwọn ó dẹ̀ try láti ṣí ọpọlọ ẹ kó o lo common sense ẹ. You only need your common sense to make it in life, to become something, to be able to feed yourself conveniently. You need to open your ọpọlọ. Kì í ṣe ìgbà tó fi lọ church, àbígbà tó fi lọ sásàlátù, àbígbà tó fi lọ kíjímọ̀, because majority àwọn tó ń kíjímọ̀ náà ló ń ṣiṣẹ́ bí, majority àwọn tó ń lọ church ló ń ṣiṣẹ́ bí. Kò sí yàtọ̀ nínú ẹ̀sìn àjèjì méjèèjì. Wọ́n mú wá láti dàwárú, wọ́n mú wá láti gba nǹkan tó jẹ́ tiwa lọ, wọ́n mú wá láti control ilé ayé wa ni, wọ́n mú wá láti dájà sáàrin wa ni. Wọ́n dẹ̀ ti dájà sáàrin wa ní ìsìn, orí wọn ti pé ní ìsìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, òkè ọya nìkan náà ti ń jà lórí ẹ̀sìn, náà ti ka ọ̀rọ̀ ẹ̀sìn sí ní ńlá. Ó ti délẹ̀ Yorùbá nísìn, and to the best of my knowledge, many gullible Muslim, àwọn náà fẹ́ join wọn lórúkọ ẹ̀sìn láti balẹ̀ Yorùbá jẹ́. The earlier the better. Tí kálukú bá ṣí ọpọlọ ẹ̀. We all need common sense. We don't need religion, we need common sense lásìkò tá a wáyé o, because ọ̀rọ̀ 2,000 years, 3,000 years, 4,000 years lẹ́ ń sọ nípa religion. Ojú ti là, technology ti jẹ́ ká mọ̀ many things. Kí mo sọ, technology ti jẹ́ ká mọ̀ many things. Ojú ti rà bí àṣẹ ègùn, a ti mọ̀ wípé ẹ̀tàn irọ́ ló wà ń bẹ̀. Á hàn hàn tún fún ọ, irọ́ hàn tún wèrè wo hàn tún tí wọ́n gan ò mú kó tún lé ayé ẹ̀ sí. So kí ni hàn tún tó wá hàn káàkiri ilẹ̀? Á di Bíbélì fún ọ, á ṣe kinní kan igbádogóje èrò wájà, wọ́n máa rí vision sí ọ. Àìmọye àìmọye vision, àìmọye vision tí ò ní solution. So ó níyẹn sí ọlọ́bẹ̀ sí ẹ̀yin tẹ́ bá ń fẹ́ jẹ́ ẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ àìbínú. Oríṣiríṣi ní ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ní ń bọ̀ lẹ́yìn. Ẹ̀kọ́ àmítìbà, ẹ̀kọ́ àmójúbà lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ilé ìtajọ tẹsẹ̀ bọ̀ yìí, àjọ fọ́ mọ́ ni. Kò sẹ́nìkan tó lè Yorùbá ní ẹni tó bá lóun wọ́n fọ̀lú mọ́, ẹ̀jẹ̀ rẹ̀ láyé ni wọ́n fi ṣe tutù. Ọlọ́run ní jẹ́ kán fẹ̀jẹ̀ wá ṣe tutù. A lè fọ́ mọ́. We can only open your ears and eyes. You need common sense. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ mi. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko Live. Ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Onígbàgbọ́ nínú ìbí Jésù, á sọ̀rọ̀ nípa rẹ̀. God bless you all. Bye gàrí o.